Ibojì o, ibojì o, ibojì o. Oya àìronú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí. Àìronú jinlẹ̀ ní mẹ́ta ró bí mo fẹ́ ṣohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dà fún inú ẹ̀dá máa jìn òyìnbójì o. Aráyé wọn kọ̀ọ̀kan tó máa dà wọ́n kọ́ ń sáré eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wá wo ìbòjì o. Eré àṣàjù ó lè mú ní olùjìnlẹ̀ ní mẹ́ta ṣe bí ní mẹ́ta ṣe olùjìnlẹ̀ ní mẹ́ta ró bí mo fẹ́ ṣe ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dá. Èmi nìkan ni ẹ̀dá máa jẹ́ ìbòjì o. Ara mi o, ewé oko ló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tó ń ṣe bí sáyé. Àwọn ro tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Tẹ́ báyìí wọn kẹsà fún wọn ni ojú ó ṣe fi mọ̀ wá dá inú láyé wa òwe àṣírí ni ibojì o àwọn kan wọ́n ni o àìrò jinlẹ̀ mẹ́ta mẹ́ta ṣe.
Òfin méjì náà aṣẹ́sọ́rọ́ alàsọ́rọ́ olódò àmọ̀ olódò àmọ̀ olódò àmọ̀, ẹ̀yin ló máa ń nájà nígbà tọ́jà bá tún tán. Mo fẹ́ kẹ́ ẹ sáré tètètètètètè wá, mo fẹ́ kẹ́ ẹ wá gbóhùn ẹnu mi. Orí ìyàbọ̀ orí. Ọyẹ́ mú ọyẹ́ ọ̀sára ìrísẹ̀ ìrì òsẹ́mọ̀ẹ̀mọ̀ ìlókè akọ àparò ló gbé lórí sansansan ńlọdífá fún ọlọ́fin ajíwìnkún ńjọ́ tí láyé rẹ̀ ó dáa. Olódùwò ló ń bá wáyé, ó ní èjì ògbè ni torí èjì ń mọ̀gbè, ó ní mi ò gbẹ̀ta. Wo Dọ̀tun, ẹ jẹ́ wọn kọjá, wọ́n mọ̀ mí láàrin yìí, jẹ́ wọn kọjá sí n ò tí ì ṣe nǹkan mi lọ́sàn-án gan báyà rẹ̀ ọjà ni wọ́n máa lé bí oṣù bí ẹni mowó fèyún lẹ̀, èmi ni wọ́n bá sọ̀rọ̀ jẹ́ bá lè wá. Wo sórí ọpọ́n tó ń wò yìí, nígbà tó gbé wa là bí ló gbé àbí ó ti dọ́pọ́n ọ̀la, ọpọ́n ọ̀la ló ń wò yìí, torí ìgbà tí mo gbé dóríta kan níbi tí gúnugún tí gbé ti ń fọwọ́ gbé ẹbọ, nígbà tí mo gbé kú òǹbẹ, mo gbé dóríta kejì níbi tí àkàlà títí yọjú òkú, mo gbé kú òǹbẹ, mo wá gbé lọ gbùngbùn àárín méjì ayé òun ọ̀run. O gbọ́ wo gbà lọ́wọ́ mi, àbáyà rẹ̀ ń jáde. Ó tiẹ̀ gbóhùn, èmi rò pé o gbófèé. Agbede méjì ayé àti ọ̀run nu níbi tí ọmọ ti ń kú tíya rẹ̀ ti ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Yóò mọ̀ jó tí ọmọ yẹ dàgẹ́nẹ́ yòdò ni òṣì ọmọ jó gidi. Ńgbà náà mi kò tẹ́jú méjì ògbìn dáadáa. Àárín gbùngbùn inú bojì ló ti mọ̀ lu ọpọ́n yìí. Kì í ṣe sẹ́mẹ́ǹtì o. Àkìlà á fi sẹ́mẹ́ǹtì sẹ́nu kátẹ́ kínní. Èyí ò lè ṣiṣẹ́ ń bẹ̀ o. Inú bojì ló gbé lọ wàá wò. Bọ́ọ̀ bá débẹ̀ ńbẹ̀ ló ti mọ̀ ọ̀sà tí ó sì mọ̀ jẹ́. Ó mọ̀ pé àwọn òkú kan bẹ tí wọ́n ń bẹnu ayé ìkó tó di pé wọ́n kú tí wọn ò rógo wọn lò. Bí wọ́n bá ti lọ rèé sáṣẹ́ yìí ń bẹ, ògo táwọn ò rí lò nú ayé òun ni wọ́n padà mọ́ lò. Ọ̀gbọ́ àbọ̀dáhùn. Ọgbọ́ ọ̀sùn ẹ̀rọ mọ́sùn ọlẹ́kùn o.
Ayé wa wo ìbòjì o. Eré àṣàjù ó lè mú ní fẹsẹ̀ kọ́ ni. Ẹ wá wo ohun táyé fi pinlẹ̀ àti jẹ́ èèyàn. Àṣírí ìbẹ̀rẹ̀ o.
Ẹ̀lọ́ ṣe kọ́yẹ̀ náà ni àyà ló wá ń ta mí báyìí. Ìkọ́yẹ̀ kò dẹ̀ rárá mi ì rí mú. Irọ́ irọ́ irọ́, ní ìlọ hospital, ní ìlọ hospital mi. Ẹ bá mi pé ọmọ tó ń tọ́jú mi, Fọlákẹ́. Bá mi. Ebi mọ̀ pé òun náà ló tọ́jú mi gẹ̀ẹ́sì tó tẹ̀lé ìgbé lọ. Wọ́n ti fún mi lábẹ́rẹ́ ẹ̀kọ́ yẹn, ó parí. Màmá mi ṣì láyà sí. Ẹ bá mi pè jáde. Mi ò lọ ní hospital, ní hospital.
Ọmọ yẹn ọmọ wá bá mi lára mu, ọmọ mi tọ́jú ọmọ jẹ. Ṣe ṣe bàbá mi, ṣe bàbá.
Ọ̀rẹ́, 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 sórí bí wọ́n ṣe bí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You understand? Ìwà tí ò lè jọ́ tọ̀dọ̀ tèmi náà. Sórí àwọn àgbàlagbà, wọ́n ní ilé tí wọ́n bá ti bíyàn, òun ló máa determine irú ìwà tíyàn máa máa wù. Ilé tí wọ́n ti bí èmi, òun ló determine irú ìwà tí mo máa ń wù. Tó bá wọ̀ tí wàá rí pé mi ò kí ń bá àwọn èrò sọ̀rọ̀ anyhow. You understand? Because oríṣiríṣi frustrated person ló ń rìn káàkiri ní Lagos State táwa yìí. Ṣe ní láti máa lo brain ẹ̀, yóò ní láti máa calm. Ó ń ṣe conductor mi pé òun láti ṣe bí ọmọ ta. No, ó ní láti ṣe bí ọmọ ta ní. Kálukú ló mọ nǹkan tó ń léwu, kálukú ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, kálukú ló mọ nǹkan tó ń wá káàkiri. Ok, fine, sí ọ̀nà tí wọ́n ní kí n lọ gbé gbà yẹn sí, tí n bá gbé gbọ̀nà yẹn, àbọ̀dè ló máa jẹ́ ẹ̀. Nǹkan tí Yorùbá ń pè ní àbọ̀dè nìyẹn. Ok, orí mi wá ní ẹ torí pé mo nice ẹ, kó ń gbé bọ́ọ̀sì fún mi, kó ń gbà lọ́wọ́ ọ̀gá mi, kí wọ́n gba bọ́ọ̀sì kí n máa wọ ìwọ́n ti gbà pé ní bọ́ọ̀sì tó ń wá ẹ̀wọ̀n náà èèyàn tó ń fìdí tó ń bọ́ mẹ́ ó ní family oníyàwó lọ́mọ náà. No, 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 you don't do things like that. Èmi ò ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o, láíláíláíláí.
Òótọ́ ló sọ.
Inú mi dùn kò tiẹ̀ wá padà reason sọ̀rọ̀ tí mi sọ.
Bọ̀ ìwọ ló gọ̀jú Nàìjíríà. Àbọ̀dé ni pé wọ́n rí ẹ pé o wà òkè, o wà ọ́nà sáwọn, kó o gba mọ́tò, kó o máa wa mọ́tò. Àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ kí n sọ ọkọ fún ẹ lálẹ́, ṣé kò dọ́tọ̀ lè rówó tó dírẹ́fà ni? Òótọ́ ni, tàbá tó fẹ́ ṣáwó lálẹ́ ní ìsìn, wọ́n máa ṣáwó jọ̀gẹ́ lọ. Kò pọ́síbù gba mọ́tò kó wa mọ́tò. Sọjí kí ló ṣe yẹ náà.
Ọ̀rẹ́ má ọ̀rẹ́ má ọ̀rẹ́ má ọ̀rẹ́ sọ fẹ́ gbọ́, mo ti fẹ́ ṣe tèmi nìyẹn. Conductor tí kò ṣe ń ṣe yẹn, òun ló tẹ́ mi lọ́rùn. Tó bá yá, tásìkò bá tó tí màá di driver, mo máa di driver. As a matter of fact, òun jíjẹ́ tí mo ṣe for future, mo kàn ṣe for the meantime ni.
Àìronú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí. Àìronú jinlẹ̀ ní mẹ́ta ró bí mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan
I am the ready money spender.
inú ẹ̀dá máa kò ibojì o.
No hindrance.
Aráyé wọn kọ́ nǹkan tó máa dà wọ́n kọ́ ń sáré eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wá o ìbòjì o.
Àkàrà yìí pọ̀ lówó. Èyí tí ṣe pàṣípààrọ̀ fún owó láàmú. Owó ńláńlá ni kó máa wá mi rí o.
Eré ó lè mú
Ire ńláńlá ni kó máa wá mi rí o. Ibi gbogbo tí n bá dé láyé kí n máa bówó ńlá pàdé.
ẹ wá wo ayé fi pilẹ̀ àti rẹ̀ ní ìgbẹ̀yìn o.
Dollars, pounds, yen,
Ogun àwọn ìmọ̀ wọn lọ́gbọ́n.
euro, náírà ní kí n máa pè ránṣẹ́ o.
Ṣé wọ́n ni wọ́n ń ṣe bí sí wọn? Kò lè dẹ́ni àtàtà láwùjọ wọn. Ẹ̀yìn ayé àwọn nǹkan gbọ́n ni ó kẹjá fúnra. Ẹ̀dá ayé gbogbo kò sáṣegbé o.
Owó fi lé
Ohun tó bá lọ ń padà bọ̀ o. Ṣé bẹ́ẹ̀ ń bí ìgbẹ̀yìn?
bọ́ọ̀mù kan bọ̀ ni. Bọ́ọ̀mù.
Ó sì gbà.
Ìgbẹ̀yìn ní kárò.
Ọtí lọ́dún.
Ọtí ló dún. Ọtí ìmọ̀ sẹ̀gẹ̀rẹ̀ lótùtù báyìí. Àwa náà fẹ́ràn àgbàdo. Ayédùn jẹ jù lọ, ẹ máa kọ́ láàárín àwa. Ìwúrè mú kọ́ọ̀bù tèmi gan wà mí bọ̀ wá bùn bẹ̀ kí mú bẹ̀. Àkàrè. Àkàtẹ̀ bí a bá wọn àti nígbà yìí. Èmi náà lè mú bẹ̀ kí wọ́n pa lọ. Èyí dùn fún gàárì.
Èmi kówó ti wọlé fẹ́mi.
Èrí wo yá ọmọ awo, èrí wo yà ó ọmọ awo. Àwọn débẹ̀ wọ́n yọ̀ ṣubú, àwa débẹ̀ níṣẹ́ láàrin gàràgà. Èrí wo yà ó ọmọ awo. Wùmí, ó ti là sówó, ó ti là sọ́lá, ó ti là síyì, ó sì ti là sẹ́yẹ. Gbogbo ọmọ aráyé náà mọ̀ tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ò ní tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ wọn. Wọ́n léṣu ọ̀dàrà ló lówó, ọmọ ènìyàn ní náà. Owó ọ̀hún ni wọ́n ti gbà lẹ́nu. Bọ́ ọba ti wá náà, èṣù ò ní sí ọ débi tó fi ṣìwà wò. Ọ̀rí abẹ́ni lórí dání ní kùmọ̀ lọ́rùn bẹ́ni lórí fìdí gidi fìdí ẹni kalẹ̀ lórúkọ tá a pọ̀ mú. Gbogbo oníṣẹ́ ẹni pátápátá tó o bá ti fowó yìí rà, ògún ò ní gbẹ̀jẹ̀ rẹ o.
Ebi mo ti wí fún ọ. Mo ní wọ́n mú ọ délẹ̀ rẹ́súrẹ́sú níbi tájé ń gbé. Mo mú ọ débẹ̀ àbí mo mú ọ débẹ̀? Mo ní wọ́n mú ọ délẹ̀ rẹ̀sùrẹ̀sù níbi tó kúkú ní sọ fìdí kalẹ̀ sí. Mo mú ọ débẹ̀ àbí mo mú ọ débẹ̀? Ilé tá a lọ lọ́wọ́, wọ́n gbà ọ́ lọ́wọ́, wọ́n gbà ọ́ lẹ́sẹ̀ torí pé o ti gbórí ilẹ̀, o ti jẹ. O ti gbórí ilẹ̀, o ti mú. O wá rí àṣẹ́mọ̀ dọ́wọ́ ilẹ̀ tó mú. O ò ní ṣìṣe o. Sọ wá rí, kò sí ní tá a ṣe tí ò ní kìlọ̀. Mo wá fẹ́ kọ́ ọ láti rẹ báyìí bẹ́ẹ̀ lè ọgbọ́n mi o. Ọ̀rọ̀ lọ́mọ létí jẹ. Orí ikùn báyìí ìkọ́rọ̀ àgbà sí. Tí n bá ti ń wí, ọwọ́ òsì rẹ ni kọ́ wà o. Mo fi sọ́wọ́ ọ̀tún débi tó fi jẹun. Àwọn òkìlọ̀ náà nì.
Ara mi ò ewé oko ló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tí ń ṣe bí sáyé.
Lẹ́wọ̀n tí wọ́n Ọlọ́run ṣe tó mú àsùn lálẹ́ àná tó pa wá náà ní gbogbo ewu tó jẹ́ kán torí tiwa jára lẹ́kọ̀ọ́. Olúwa ò ṣe, Olúwa ò ṣe o. Àwa jí sáyé náà lẹ́yìn Olúwa. Jíjí tá a jí lẹ́yìn o, jẹ́ kó jójúmọ́ rí fún wa Olúwa. Má jẹ́ àpàdé àgbàkó o, má jẹ́ àgbàkó fún wa Olúwa. Babátúndé òun ló ń sá kiri fún wa. Má jẹ́ ó rárìn rá Olúwa, má jẹ́ ó rárìn rá o. Ní orúkọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tẹ bá rí wọn kẹsà fún wọn ní ojú ó ṣe
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, dìde lẹ̀ jàre. Ìbéèrè náà wọ̀n tó náà wọ̀n lẹ̀. Nígbà tó ń sun eléyìí nínú ilé, báwo ló ṣe wá ń sùn skúlù o? Dédédé jàre, kó lọ jí bọ̀dẹ́ ẹ̀ ó gbàdúrà àárọ̀ àárọ̀ ìyálẹ̀.
Yes, my car.
Ọ̀làlùbáríkà, àṣoríire, ìmọ̀ tó péye, àwọn àjogún ẹ̀ fún ẹ.
Alright.
Bóyá ó yá lọ kó lọ jí ẹ̀gbọ́n ẹ̀.
Mami.
Ẹ̀ náà ti padà lọ́lẹ̀.
Yeah.
Tó bá yẹ kó pẹ́ kí n tó sùn lánàá yé mi kẹ̀.
Irú ayé wo leléyìí? Àánú màmí dẹ́ ṣe mí. Mo sún mi o. Ó ní good result. Mo fẹ́ wọ school, wàhálà tó wá dé ṣe irú ayé wo leléyìí?
Kí ló ń ṣe ẹ́? Mo gbọ́ ẹ tí n ṣe ń wọlé bọ̀, mo rí pé yòó ń dá sọ̀rọ̀. Kí ló ṣe ẹ́ gangan? Tell me. Wo òkú òkè mo farapamọ́ fúnlẹ̀. I am your brother. Tí anything bá wà tó bá ń gbé ẹ lọ́kàn, tó bá lè bá mọ́ mi sọ, wá bí mi sọ.
Bọ̀dá mi, ṣé bá ṣe máa máa bá lọ leléyìí ni? Àwọn ọmọ nílé olóró. Látìgbà tí daddy ti kú, àwa jẹun tó ń jìyà, tó ń jẹun pẹ̀lú tipá tipá. Èmi rèé nísìnyí, mo ní good result. Owó school fees ó máa dìwọ̀ fún mi àti san. Ẹ wá ní kí inú mi dùn. Ẹ̀yin náà wò ó, torí pé kí n lè kàwé, torí ẹ̀ lè ṣe drop out. Ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi ní gbogbo ìgbà. Ok, ẹ wá jẹ́ ká assume pé mo wá rí ọ̀gbà mi sí outside campus láti squat pẹ̀lú wọn. Ṣé school fees ṣó ṣe gbà láwìn ni?
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ àbọ̀ bẹ̀rẹ̀. Eléròkèrò ẹni tó mọ ọmú rò dáadáa. Ọkọ mi, káàbọ̀ jàre bàbá mi. Pẹ̀lẹ́, kí ló ń ṣe ẹ náà? Òmùrònú oko sáyà. Ṣé o mọ̀ pé nǹkan tí rònú ń dá ságọ́ ara kì í ṣe ohun tó dáa? Ṣé ọmọlọ́mọ tó ń lọ tó ń bọ́ pé bí ò bá dé àlè jẹun? Òun la máa tún sọ yìí pé kó tún máa nọ́ọ̀sì àìsàn tí rònú kó wọlé. Ṣọ́ra ẹ o, àmọ́ èmi mọ̀ láyé ìṣá wípé ogun kan kì í le kọ́lọ́hún má ṣe. Má jèrè yìí nítorí ọwọ́ tó ṣẹ́gun sí ẹ, òun ló ń jẹ.
Bí mọ́mì ṣe wà mọ̀ kí mọ́mì jẹ́ èèyàn kan tó yẹ pé wọn kì í fẹ́ ronú. Tí o bá ti wá lọ ronú, tèmi náà ronú sí. Kí ló fẹ́ kí mọ́mì máa ṣe? Tí mọ́mì bá lọ ronú pẹ̀lú age wọn yìí, sickness ń bọ̀ nìyẹn.
Bá a ṣe wà yìí, èmi àti ẹ, àwa nìdùnnú mọ́mì, àwa láyọ̀ wọn, àwa lọ́kọ wọn.
Ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin lọkọ mi, ẹ̀yin lọmọ mi, ọkọ mi, ọmọ mi nìdùnnú mi, ẹ̀yin nìdùnnú mi.
Mami, ẹ ṣé.
Ẹ báwo ni ibi tí wọ́n. Omi tí mo mú gbóná báyìí.
It's a lie. Bọ́dá mi. Ah, ẹ̀dùn náà. Bọ́dá mi.
Eléyìí, it's a lie.
It's ní ìwé yẹn sí gbogbo yìí ní gbogbo lẹ́sẹ̀ dẹ̀.
Oh.
God, mo rí alert nísìnyí.
So it's not ṣe ń alert. Owó tẹ̀mí ti send láti bí 2 hours ago làwọn ilé iṣẹ́ ń send alert sí.
Ìṣí bọ́dá mi, ṣé náà wà mí kí ẹ yí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé àgọ́.
Àbúrò ẹ̀, àbúrò ẹ̀. Ṣé ó sì mọ̀ kí n ṣe máa send owó sí ẹ?
Of course.
Má bàa dúpẹ́ rẹ tí mo bá ṣe fún ẹ mọ́, you are my sister.
Bọ́dá mi, kò easy. Wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe míì.
It's good, but má gbàgbé pé mo ti promise tipẹ́tipẹ́. Mo dẹ̀ sì dúró lórí nǹkan tí mo sọ, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ràn mí lọ́wọ́ pẹ̀lú ẹ̀. Àbúrò mi, a ní ìwé tèmi ráyè kàjá yẹn sẹ́yìn. Gbogbo ọ̀nà pátápátá, gbogbo agbára, gbogbo ipá lèmi máa sá láti pé wàá kà délẹ̀.
Wow. Àmì, bọ́dá mi, you're the best brother in the whole world.
Why I am happy for my darling.
Èmi náà fẹ́ make promise kan fún yín.
Yeah.
Pípé ìfẹ́ mi fún yín kò ní lọ láíláí.
Àmì o.
Fẹ́mi, ẹ ṣe, mi ò dẹ̀ ní disappoint yín lágbára Ọlọ́run, first class bag òun ni màá mú wálé.
Alọ́ bàbá mi. Lágbára. Ṣé wàá rí nǹkan tó ti máa wá ṣe fún mi ni pé school tó wà yìí, mo ní kó má ní boyfriend o. But o ní láti jẹ́ kí orí ẹ máa yọ̀nà, o ò gbọ́dọ̀ gbìyànjú àti ní oyún kankan for now. Tó bá ti wá kàwé ẹ̀ já. Anybody tó bá wùn ẹ́ ni kò mú akọ́sọ́gbó fẹ́fẹ́ mo mọ̀ pé Ọlọ́run á tọ́ ẹ sọ́nà lórí yẹn.
Kò sí problem, ẹ wò, èmi náà lè ní disappoint yín láíláí. Wàhálà yín, jọ̀ọ́jọ́ yín, kókó yín kò ní já sásán. Ẹ èmi náà ní surprise package fún yín.
Kí ni nǹkan náà?
Bí bá yín ṣe ẹ̀bà àti ọ̀gbọ̀nọ̀ tó lágbára.
Ọmọ bí wọn láìkẹ́ bá.
Of course, ẹ jẹ́ kí n bá yín ṣe ìwọ́n ṣe tí gbọ́.
Sáré ṣe kí n wá sáré jẹ.
All right.
Zainab! Zainab! Ṣé màá lóhùn gbọ́ ọ̀gá tí mò ń sọ ni? Zainab!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀ sí pẹ́ẹ́gì?
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo?
Ó ń bí mi jam question. Ṣé adúrúpẹ̀kì gbogbo wa tó sẹ̀ ìwọ kọ́tẹ̀ lókù? Tí n bá dẹ̀ fún yín pẹ́ẹ́gì máa ní pápẹ́ sí o, Àníkẹ́ o, ó náà o. Ìwọ náà fojú ara ẹ̀ wò ó. Ṣé gbogbo owó hostel fee mi àti library fee mi ni màá fi máa ń ra pẹ́ẹ̀gì?
Ó ga ọ̀, Àníkẹ́, kí ló wá lè tó yìí? Ó jẹ́ má yọ gẹ̀gẹ̀. Tó ń fẹ́ fún, tó ń fẹ́ fún torí pẹ́ẹ̀gì yìí. Ṣé mi nìkan mò ń lo pẹ́ẹ̀gì inú ilé yìí ni? Ṣé wọn náà kì í lò tó ń gbàgbé sórí wáyà ni?
Èmi sáṣọ sórí wáyà mi ò kó pẹ́ẹ̀gì wọlé. Ká ní wọ̀ yìí wọ Zainab burúkú, ìwọ ló fowó ara ra pẹ́ẹ̀gì. Ó ní máa sílẹ̀ ń ta, ó ní máa sọnù.
Ẹ̀ẹ́, ó dá, má bínú o.
How are you?
Yeah.
Ọ̀rẹ́, you look good.
Gbogbo ẹ̀ ló ti kó dé. Food stuff, everything.
Ah,
Thank you guys are not bad.
Àti pé kí ló dé? Aṣọ ṣe wá pọ̀ tó yìí ní new semester lẹ́ ń fọ́ adúrú aṣọ yìí. Ó ga ọ́.
Ó mọ̀ pé a máa káṣọ tó dọ̀tí wá láti ilé wá fún school.
Oh, that's true. Ẹ má bínú, ẹ má bínú jù. Owó báwo wá ní gbogbo ẹ̀?
You better go into your room, so let's come and check what you brought from your house.
Ọ̀sẹ̀ gbéraga la wà yìí o. A ṣáà ń bọ̀.
Anyway, tó bá fọ gbogbo rubbish tó kó sílẹ̀ ìtàn, màá wo bóyá pẹ́ẹ̀gì ló máa fi mú aṣọ ẹ̀ àbí wàá yọ kọ̀ọ̀kan nínú àwọn yẹn kó fún pẹ̀lú.
Ìwọ ló mọ̀, èmi náà máa ra tèmi náà. Ìwọ ló mọ̀.
Ráìsì tẹ́mi wò yìí, kò lè ju bí àbí ìdíkà méjì. Ráìsì tẹ́mi wò yìí, kò lè ju bí àbí ìdíkà méjì àbí. How do you can mo gbé wá? Gbà tí mo gbé dìríkà mẹ́ta wá tó tún sọ̀rọ̀. Àwọn burúkú wà ní. Kí ló tó máa gbé dìríkà? Ó ṣàmù àwọn àtàwọn àbíbá ó lè gbé dìríkà mẹ́ta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣadé, mo bẹ̀ nítorí Ọlọ́run. Kí yóò kọ́kọ́ má lọ rí láì lórí oúnjẹ mi.
Torí oúnjẹ tó ń wò yìí, òun ni máa jẹ throughout the whole semester. Mo nígbàgbọ́ pé o kò gbé tiẹ̀ wákàtí jọ manage papọ̀ nínú.
Ok, omi kékeré má rí láì lórí oúnjẹ tí ìgbà tí mi gbé tọ̀dọ̀ mi wá, ó wá lórí kò tó jẹ. Ìwọ wọn
Kí ni mo jẹ? Ráìsì tíntìní tíntìní tíntìní, ayé le o. Ayé le kan jẹ sí mi lọ́kùnrin màá nìyẹn.
Babe, àìwò lẹ ń pín ewu ṣé àtẹ̀mí dànù gbogbo ẹ̀.
Ṣètò wo mi
A ní kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
What's up? What's up, babe?
Dúró dúró dúró, wọ̀rẹ́ ẹ̀ wo mi lò tètè rà gbé wá, wo provision everything tí mo tẹ̀lé pé bàbá Sàlá ló tún máa gbé wá.
Ṣadé, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Babe, jọ, ṣé èyí tí ìwọ pín fúnra rẹ̀ tèmi kọ́ mọ̀ gbé tí ẹ̀dá Ṣadé?
Wá Àníkẹ́, Àníkẹ́, ọ̀dọ̀ ibi tí báwo?
Testinate
Ṣé mo ṣòkó àná ni? Mo gbóúnjẹ dé kí n fi má jẹra mi throughout the semester, òun bèbí tọ̀dọ̀ tí rà. Jọ, kí ni mò ń ṣe? Mò ń á jẹ báwọn yẹn ni. Àbúrò ọmọ ẹlẹ́sìn bí wọn.
Báwo ló ṣe máa kórùn nǹkan báyìí wá? Ẹ àwọn àtẹnuwò ló ṣé ebi náà ló pé àwa tá a wà mí báyìí.
Jọ, ṣé mo ṣe fíìmù tó fi ní props mọ̀? Ṣé o máa yẹ̀yẹ́ mi?
But why tí prof ṣe ò pé náà?
What? Props mi ò pé. Jọ, ṣé mo jó ní tíátà ni? Mo gbé o. Ṣadé, mo bí ọ̀gbàgbé. Kí màá lélẹ̀ yìí? Na kí n so.
Ṣé o bá àwọn ọkọ̀ tó sanwó fún ẹ̀yin?
Ó ń ṣẹjọ́ yín. Ó ń ṣẹjọ́ yín nàánú wàhálà.
Tí ẹ̀ dùn náà tí mo kí ẹ mẹ́sàn-án náà, mo tún pàdé ẹ, mo tún fẹ́ yìí kan bá.
Anyway, concoction tó ń ṣe èso ti fẹ́ jìnnà. Mi ò lè fún ẹ mẹ́ta, méjì mo lè fún ẹ.
Amẹ́ta ló máa fún un náà.
Ẹ jọ
Má bínú.
kó props ẹ sẹ́gbẹ̀ẹ́ kan táwa gbé wá ó máa wá jẹ.
Kò sí wàhálà, bá mi gbé nǹkan mi. Bá mi gbé nǹkan mi.
Ṣadé rẹ̀ máa fún ẹ jẹ́ lọ́wọ́ kó tó jóná.
Ó ní ṣe orí.
Méjì ni máa fún ọ̀rẹ́ mi. Àwọn ọkọ̀ báyìí tí props wọn ò pé á lè fún wọn jẹ. Àwa oní tí props wá pé àwọn eléyìí àgbà tó bá wọn ṣe fíìmù.
Bẹ́ẹ̀
Àwọn tó bá ṣe fíìmù míì props wọn ò pé aṣọ tí ń ṣe Nollywood àbí Bollywood fún kí ni ẹ.
ẹ̀dá lóhùn, wàá tó wá tọrọ custard náà. Àníkẹ́, you wan beg.
Èmi ọmọ bàbá olówó, èmi ọmọ bàbá olówó, gbogbo rubbish tó kó wáyé ó dẹ gbé gọ̀kadà, mo á fi gbogbo hard time, mo ń gbogbo energy mi kí ẹ, mo ń pẹ̀kẹ́ àti rubbish tó kó wá láti lè gbogbo ebi na food tó láì.
You go beg custard. Ah, o ṣe bá mi gbóúnjẹ mi. Má jẹ́ ojú àlá ṣì lè padà yìí.
Mo sọ pé omi tó wà ní kí ni wọ́n jí wò, ìwọ́n sì wọ́n mi kẹ̀kẹ́ tó
Má jẹ́ jọjọ.
Níṣẹ́ ọ̀rẹ́ mi kí lè ṣe wà fi pàṣẹ àbí láì ṣàgbọ́lọ́
rọrùn. Yes. Ẹbí ẹ̀ ṣe bọ́ mi tàgà yín láti sí bẹ́ẹ̀ sí ilé tán.
Orí ẹ̀ ti dàrú. Ọlọ́run.
Tí ẹ kò fọ́ tó máa ṣe ló ń pọ̀ jù, ẹ ti máa yẹ ká ṣe pẹ́sẹ̀ tó máa fọ́ náà.
Tó máa bẹ̀rẹ̀ ẹlẹ́nu rẹ̀ sọ.
Anyway, èmi jáde ń tèmi.
Àníkẹ́, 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 ń gbọ́rọ̀ bọ̀rọ̀. Sáré gbẹ́sẹ̀ ńlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wà lively.
New one lélẹ̀.
Ìgbà yẹn wá ń kọ́.
Ọ̀tọ̀ ní tó tún máa já lọ́la. Tó dáa kéèyàn tẹpá mọ́ṣẹ́ o.
Ìgbà yẹn wá ń kọ́. Ẹni tí ò mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti lànà gbọ́rùn wọlé. Ó máa sá fọ́fọ́ tì ní.
Ọmọ káwọn ọmọ, this is fine. It's beautiful.
Ó ga o.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ṣe tiwa náà. Èmi fẹ́.
At the same time náà, Ọlọ́run porí wa lórí àpèsìn o. Ó ga o.
Ọ̀rẹ́ mi, bóun ẹran kó jíire lọ́kùnrin, bóun àkàrà òjò kó jíire ní sàtì. Tí èmi Princess Jùwọ́n Mọ́làbákẹ́ bá ti ń jíire lójúmọ́ kan, kórè ẹlẹ́gàn explode dànù.
Èmi náà sọ tèmi. Àìbá wọn sílẹ̀ láìbá wọn dá sí. I ló ṣàdúrà tó tó ìfún rẹ̀, màá gbẹ́nu kalẹ̀, màá máa wò. Àìlè ṣàmì ọ̀bọ lọ́jọ́ sí olóko bàbìrì. Ọ̀rẹ́ Ọdún èmi ò ní lè sọ àwọn láìsí tó sọ kalẹ̀ sí, mi ò ní lè sọ kókó bíi ti bọ̀ máa sọ in my own way. Èmi Bùsáyọ̀ ọmọ Adékọ́lá, success ni tèmi lọ́jọ́kọ́jọ́. Ní gbogbo ìgbà ayé mi, success ni mo fẹ́. Gbogbo nǹkan tí mo bá ti ń dáwọ́lé báyìí kó ṣáà máa wà successful. Láti year one mi títí máa fi graduate, kí n mọ̀ra látakò. Tí n bá graduate gọ́tọ́, kí n tètè ríṣẹ́, kí n tètè rọ́kọ, kí n ní life gidi, kí n ṣoríire láyé mi. Ẹni tó bá wá fẹ́ dí mi lọ́wọ́, tó fẹ́ dí mi lọ́nà, tó fẹ́ disturb life mi, pé mi ò ní gbádùn ayé mi, pé mi ò ní make ẹ̀ ní life, baba God bá mi explode ẹ̀ dànù.
Àmín.
In Jesus' name I pray.
Amen. Amen. Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé adágún omi ni alákàn ti lè ṣe ìwò? Nítorí tí òjò bá di àgbàrá tán, àtàlákàn àti epo ẹ̀ ló máa gbé lọ màá.
Jùmọ̀ wá ní sùúrù ọ̀rọ̀ ìwà fẹ́ yé mi mọ́. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá tiẹ̀ jẹ́ pé theatre art department ló wà ní, ǹbá ní pé bóyá òun art fún mi, bóyá òun ní art gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe lọ́hùn fún mi. Kí ló fa gbogbo demonstration látàárọ̀? Ah, inú fíìmù ni mo ti máa ń gbọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí. Àwọn alápèyàn àti rántí pé àwọn lágbè àwọn ìfúnṣe fáwọn ní wúrà tó tẹ ẹni tó jọ lójú mi nìyẹn. Ó wo sórí má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ nǹkan tó ń dùn yàn pọ̀ lọ́rẹ́ mi. Owó tí mo fẹ́ fi ṣe láìfò mi ní gbogbo semester yìí tó gbà lọ́wọ́ mi lẹ́ẹ̀kan tó fi rí epo jọ.
Bùsáyọ̀ rẹ̀, ìwọ ni mo bá dúpẹ́ fún. Yes, tó bá ṣèwọlé mi, jọ tó lọ lọ́wọ́, níbo ni mo bá wà? Bóyá mi bá máa pè é pé jọ o, ọ̀rẹ́ mi o, mo wà lọ́gbà police station, wá gbà mí o.
Kò lè tẹ̀lé.
Yes, because mo rò pé dọ́là a lè lọ anywhere, like ká wọnú fast food, ká wọ anywhere, ká wọnú ọjà, ká lọ ra nǹkan tó bá ń wà pẹ̀lú dọ́là.
Ní Nàìjíríà mi.
Má bínú, èmi gan-an ó yẹ kí n ti ṣẹ́wó yẹn tẹ́lẹ̀, but I forgot to change it. And it's still the same. Èló ló pe owó yẹn?
Owó yẹn pọ̀. Ó mọ̀ kó lóun sọ fún ẹ lẹ́ẹ̀kan. Ládùúgbò owó tó fẹ́ fi epo ti pọ̀ jù. Ó ṣàpàrọ̀ o fẹ́ ra fúta, o fẹ́ ra fúta. Bẹ́ẹ̀ làwọn yẹn náà ń tẹ́ lọ fi yín, ló ń tẹ́ lọ fi yín, ló ń tẹ́ lọ fi yín títí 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 tó fi pé ₦25,000. Ó dún ti pọ̀ jù láti fi epo lẹ́ẹ̀kan náà. Ah, ló dé? School àwà yìí, àwọn ará epo sínú mọ́tò tó 1 2 1 3 wọ́n á ra epo sí mọ́tò nìyẹn.
Bùsáyọ̀, àwọn girls nìyẹn man. Process jùlọ wọn Làbákẹ́ ló wà wájú ẹ̀. Yes, so o wá ìpè kí n máa gbé mọ́tò lọ kí èpò mi tán sójú ọ̀nà. Kí ló fẹ́ kí kò máa kí wọ́n máa pariwo help, help, help fún petrol.
Ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ wa tó bá mọ yẹn ra epo sí mọ́tò ní 400, 500, tó bá tún ti kù díẹ̀ kó tán wá tó sáré pọ̀.
Èwo ni máa bẹ̀ kó má bínú rẹ̀, you understand? So that màá lè lọ ṣẹ́ dọ́là yẹn. So màá lè fẹ́ ní the cash of the denomination and with the compensation. Ṣe ti understand?
Okay.
Mo mọ̀ pé ₦25,000 ni mo gbà lọ́wọ́ ẹ̀. Màá fún ẹ ní ₦150,000.
Ẹ́.
Yeah, because new semester la wà. I need to change everything. Change your wardrobes, your hair, Brazilian hair, your jewelries, your makeups, everything.
Ní sùúrù, mo fẹ́ kó bá mi repeat dialogue ẹ̀. 1 kilo pé.
Wọ́n máa fẹ́ ní 150.
₦150,000.
Bùsáyọ̀, ọ̀rẹ́ mi ló jẹ́. Ó lẹ́nu ní ìwọ ni àti ẹnìkan lọ́jọ́ rock. Wo, aṣọ wà ní wardrobe. Wọ́n ṣe bá mi send them. So mo ní láti fẹ́ láwọn kankan. Let's go to the room. Mo ní aṣọ tí mo fẹ́ fún ẹ. Let's go.
Wá, let's go to the room. One kilo pé ṣé ká lọ sínú room? 150,000. Mo fọ́.
Wo ọ̀rẹ́ wa wá yìí, mo ti fẹ́ bá ọ sọ̀rọ̀ gidi gan. Ó dàbí pé wíwà rẹ ojoojúmọ́ bíi ọ sọ di ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ kan. Wo àṣírí ti fẹ́ tú o, àwọn èèyàn ti ń fura sí ọ bó ṣe wá àyè lójoojúmọ́. Inú mo sì ń gbà lọ yín tẹ́ fẹ́ kó bá mi. Tí a bá lé mi kó mi sẹ́ iṣẹ́ wo ni kí n máa wá káàkiri? Dákun torí Ọlọ́run, yá sọ di ọlọ́sẹ̀ ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, mo Sátidé àbí Sànńdé àbíjọ Jímọ̀ tó bá ti wọ̀ mbẹ́.
Àwa àwọn ló ń complain.
Sọ̀rọ̀ kórè àwọn èèyàn kúrẹ́, àwọn èèyàn rí ọ bó ṣe máa wá àyè tó máa ń gbé báàgì sẹ́yìn, tó máa ń gbé báàgì sẹ́yìn, tó máa ń dẹrù bí ẹrù Haúsá.
Àwọn tó ní bí gan wọ́n ń gba commission tiwọn.
Kí báwọn nù èmi kó wọ́n gba èmi síbí lèmi ń gbowó oṣù wọn fẹ́ kọ́ náà jẹ́ èmi ó dìdà fún. Ìwọ kankan wọn àyè ẹ̀kọ́ tẹ́ wọn àyè tí a sọ tiẹ̀ ọ̀kan lọ́sẹ̀ dànù.
Àwọn ògbógbò lórí.
Tí n bá ń bá yàn sọ̀rọ̀ n fẹ́ kọ́ máa sọ.
Àwọn wo lórí?
Àwọn èèyàn tó rí ọ, mo spoils.
Ẹgbẹ́ jíjà rẹ̀.
Mo spoils, mo spoils gan, mo spoils. Mo máa sọ̀rọ̀ spoils test mi fẹ́ kẹ́yọ̀ máa kọ́ máa listen sí mi, mo spoils Ọlọ́run.
Hello, partner.
Dákun yẹn.
How far kí ló ṣẹlẹ̀? You know what? I dey office now. Mo ní 50K sínsìn. I dey office now. Mo ní 50K sínsìn. Mo kàn fẹ́ jáde fún yàn kan sínsìn mo kàn fi ṣe.
Sọ bí dọ́fíìsì.
Na so, na so, na so, na so. I dey wait am o. Wait here.
Ta ló tó fẹ́ gba 50,000 fún?
Bàbá, ṣe àwọn level by level ni.
Ẹ́
Àwọn màámi tó wà ní táwọn ń jẹ.
bẹ́ẹ̀ni.
Èyí náà tẹ bá dé ilé tẹ bá ṣe ọbẹ̀ ọ̀tọ̀ yẹn lẹ́fù bá mi.
Àmọ́ wọn ọbẹ̀ wọ́n mi ṣe kò sówó kan lápá àlọ́ ẹ̀ ọbẹ̀ kíláàsì.
50K yẹn sin á bá nǹkan kan dé.
Ta ló fẹ́ fún?
Ilé ẹ̀fún yẹn bí ẹsẹ̀ jẹ.
Èmi ló fẹ́ fún 50,000. Ayé mi mo sàgbálà ń ta ọ̀jẹ́ mo sí nǹkan pèrè o.
Bàbá,
Tèló mọ̀ ń gbà lówó oṣù gan 25,000 mọ̀ ń gbà. Dọ́bù ẹ̀ lọ́fẹ́ fún mi. Máa wá lẹ́ẹ̀mẹrin lójúmọ́. Máa wá ní ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n láàrin ọ̀sẹ̀.
ìmáa ṣe yẹn wọ̀n ní rí mi àbí.
Ó lè sún bí. Wọn ò lè rí oyin bọ̀ ọ̀ra ẹni òrè tó máa tẹ́sí àyè tó máa sùn níjọ́ tó bá ti wọ̀ ó jèrè.
Ẹ bàjẹ́ bá ẹ̀fẹ́lẹ́ nílẹ̀ ẹ̀yẹ̀jẹ̀ ní mú ẹ̀ fúnjà pẹ̀ṣẹ̀.
Ọmọ tó yẹ kébù ó sọríire ọ̀kárí ó lè sọrí fún bí ẹni yẹ jọdọ̀ kìí. Kí bá wá sí à ọmọ tó yẹ kébù ọmọ tó sí kébù.
Èmi nìkan ni kó máa dá. Èmi nìkan ni ẹ̀dá máa jẹ́ ìbòjú o. Ara mi ò ewé okòló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tó ń ṣe bí sáyé. Àwọn ro tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Àtẹ̀bá ìwọ̀n kẹsà fún wọn ní ojú ṣe.
Eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ reality mo sọ fún ẹ.
Mo bá mi ti gate reality wo nìyẹn?
Wò ṣe mí lóore.
Èwo la rí gbọ́?
Reality mo sọ fún ẹ. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀rín o. Ìwọ náà mọ̀ pọ̀ gbà yẹn mo ti ṣe tán. Mo ti wá serve ní bíbẹ̀. Tó bá ṣe course tí mo ṣe ni, ìbá máa rí opportunity tí mo rí láti máa ṣe project tí mo ṣe.
You're right.
Ẹ mo yẹn sọ fún ẹ, study Yorùbá mass communication, ó máa help ẹ long way.
Boy, èmi rò pé crossover ló máa jẹ́ the best thing for me. Ó lè rí opportunity at any time. Kí n lọ sí bí Paris, bí London. Ṣé o fẹ́ máa sọ Yorùbá ń bẹ̀rẹ̀?
Mi sọ pé kó bá study French ò dá o, dúró.
It won't flow.
Mi sọ pé tó bá study French ò dá o. Bó tó bá rí employment bẹ́ẹ̀, ṣé French ló fẹ́ máa sọ ń bẹ̀? Ibo ló ti ń ṣe IT?
LTV.
Lọ́dọ̀ ta ni?
Bumi Davis.
Ok, èdè wo ló fi sọ̀rọ̀ ń bẹ̀?
Yorùbá ni, of course.
Yorùbá. Ibo wa ni French fẹ́ help ẹ̀ ń bẹ̀ yẹn sí?
Ó rí sọ náà, ó tiẹ̀ rí sọ. Because àwọn Yorùbá wà yìí, bóyá máa advertise àwọn nǹkan tó máa ń dùn mọ́ mi. Irú ẹ̀hẹ́hẹ́ movie Ìbòjì gangan ló wà ń tàn sí, directed by Bada Kọ́láwọlé and Lightman gangan ọba náà ni, produced by Mary Beauty Ọmọjọlá.
Bí bó ṣe dùn lẹ́nu ẹ, imagine pé French ló ń sọ ẹ bla bla bla.
Yeah. Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ bá ti pa ẹ́ kú.
Bàbá wa,
Kọ̀pá wà, kọ̀pá wà.
Ṣé mo rí bọ̀bọ̀ yẹn?
Ó wà. Ah, kọ̀pá wà, kọ̀pá wà yìí náà dẹ̀ ni. Èmi gan máa ṣe kọ́. Kọ̀pá wà.
àwọn rí ó fẹ́ wọ̀ náà.
Èmi, ó lè ti wọ́tọ̀ rẹ̀ dì.
Má tiẹ̀ fún ẹ láṣọ ilé.
Èmi nìkan ni kó máa dá. Èmi nìkan ni ẹ̀dá máa jẹ́ ìbòjú o. Ara mi ò ewé okòló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tó ń ṣe bí sáyé. Àwọn ro tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn.
Mọ́mì, mo ti ń ṣe sẹ̀mó yẹn lọ́wọ́, ó kù díẹ̀. Mo fẹ́ kó fẹ́lẹ́ torí mo mọ̀ pé tó bá le ẹ̀ kì í láìkẹ́ rárá.
Kò ní ọ lẹ́nu ṣe máa yẹ kò ṣe ẹ kò sí ìyàwó kan tó lè fẹ́ tó lè ṣakọ sí ẹbí tó ló ń gẹ́dẹ́.
Ìbára àwọn nǹkan tẹ́ kọ́ mi náà ni màámi. Ẹ lára ẹ. Àìgbọ́n mi mo lálẹ́ o. Alfa bàbá. Láíláí láíláí. Mi ò lè yájú sí irú yìí.
Ẹ̀gbọ́n mi mọ̀ fẹ́ pọ̀ jẹ́ fún lọ. Ọlọ́run. Ọ̀rọ̀ mọ́tò lẹ́yìn sọ pé eléyìí tí mo rí lónìí gan tí mo kàn tẹ̀lé ṣiṣẹ́, ẹ wo, kò jọ bárabàrà báyìí ní tílẹ̀ fi ṣù. Ọlọ́run mi képo tán ká tó máa yanjú nǹkan mi. Ọlọ́run ló kàn ní màá mú ó délé ṣá. Ẹ̀gbọ́n mi nínú adùn àwọn àárọ̀ máa tó ta àárọ̀ la. Pẹ́ńsìlìmà, èmi lè máa kọ́kọ́ rí ẹ̀gbọ́n mi. Èmi lè máa kọ́kọ́ rí pẹ́ńsìlìmà. Ọ̀rọ̀ bàbá ẹ kò ní sí ìṣòro ẹ̀gbọ́n mi. All right, all right. Ah, àmì ọpẹ́ ní fọlọ́run. Àdúrà yín gbà lórí mi o. Àdúrà yín gbà gan-an ni. Mo tún ti rí bọ́ọ̀sì tuntun míì tí mo tún máa bá iṣẹ́ báyìí.
Kí ni Babátúndé, kí ló ń ṣe ẹ́?
Kò sí.
Ó dẹ̀ ń gbé iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, ó dẹ̀ ń gbé pọ́n bí iṣẹ́ gidi. Níwọ̀ mo nílé ọlọ́nà bí kú bọ́lá jẹ́ ṣé ìyẹn wá nìkan àti ẹ̀rọ á máa mọ ohun tá a ṣe. Ní láìkẹ́ o, kọ̀ǹdọ́tọ̀. Báwo ló ṣe lójú báyìí tó mọ̀ ọ́ di? Ogún tí bàbá yín fi sílẹ̀ fún mi, ilẹ̀ tó ní, tí ẹ̀ka kankan bá kẹ́ni kankan, fọ́fọ́ plọ̀tì akẹ́ni kankan.
Màámi, ṣe rí àwọn nǹkan yìí, àwọn ọ̀nà tèmi mọ̀ pé mo lè gbà láti lè fi struggle nìyẹn. Ẹ jẹ́ kí n ṣe, ẹ̀yin náà lè máa ń pa lówe fún wa pé tí omi ẹni ìwà ìtìtọ́ níwẹ̀, èèyàn máa ń bù bọ̀ jù ni. Màámi, gbogbo yẹn tí mò ń ṣe mo fi ń hustle ni. Then ọ̀rọ̀ àwọn ogún nǹkan kan tẹ́ ń sọ, ẹ̀yin náà lè jẹ́ kí n understand pé ìyàwó pọ̀ lóríṣiríṣi. Ẹ má jẹ́ kí n lọ torí bọ̀ nǹkan míì tó jẹ́ pé nǹkan míì lọ́tún máa fi lé mi káàkiri. Ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pa lówe pé agbójúlógún ó fi rẹ̀ fún ṣìta ni màámi.
Ǹjẹ́ táwọn orogún mi bá tiẹ̀ pàdé ẹ̀ nídìí kọ̀ǹdọ́tọ̀, kí ló fẹ́ kí wọ́n sọ?
Màámi, àwọn orogún yín, ìyẹn ò máa jẹ́ tuntun. Ìyẹn tẹ̀ jẹ́ kí wọ́n ti mọ́mí Sodiq. Màámi, mo máa always gbé wọn gan, mo mọ́ wáyé. Wọ́n dà pé ọ̀nà wa papọ̀ ní mímọ nǹkan tó dé. Ṣùgbọ́n mo máa ń ṣoore kan fún wọn màámi wọn. Torí tí ilẹ̀ ni mo ṣe ń ṣe o. Torí mi ń fowó báyọ̀ ṣeré, mi ò ń gbowó lọ́wọ́ wọn tí n bá gbé wọn.
Ó tó jẹ́ kí gbọ́rọ̀ jàre, ń gbowó lọ́wọ́ wọn. Sọ àwọn orogún ti ń yẹ láì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yìí, wúrà tẹ́ ni ọmọ wo leléyìí Ọlọ́run. Ìjọ jẹ́ òpè ìyá Sọ̀díkì ẹ̀ tó ló gbé náà sí. Kò tí ì délé sọ fún mi ní kóun fẹ́ pàdé nídìí kọ̀ǹdọ́tọ̀. Ìyẹn túmọ̀ sí pé ṣe náà lọ ń bú èmi àti ẹ lẹ́yìn. Ọlọ́bù wa lẹ́yìn ni ọkọ mi.
Màámi, ẹ jẹ́ kó máa bú mi tọ́lọ́run ò bá ti bú mi àbùṣebùṣe. Màámi, ẹ jẹ́ kí n wo nǹkan tí mo gbé kalẹ̀. Ṣọ́gbọ́n. Mi ò understand ọ̀rọ̀ mi ìtẹ́ máa ń sọ o.
Lọ́wọ́ tó gbé kaná. Ń ṣọmọdé yìí o.
Owó àpẹẹrẹ lówó mi, owó àpẹẹrẹ lówó mi, kémọ̀ ni mo fowó ṣeré, owó àpẹẹrẹ lówó mi. Tell them I cash out, Solomoni cash cow, I got the loud loud, I wanna spend it blow blow. Owó àpẹẹrẹ lówó mi, owó àpẹẹrẹ lówó mi, kémọ̀ ni mo fowó ṣeré, owó àpẹẹrẹ lówó mi. Tell them I cash out, Solomoni cash cow, I got the loud loud, I wanna spend it blow blow. Abẹ́rẹ́ sí ẹni pé kó wọlé, ẹ̀yin tèmi ẹ̀bùdé ká máa gé, ẹ̀lẹ́ tí mo mú fẹnu ṣe, eléyìí kò sọ̀rọ̀ eré. Money, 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 too much money, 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 owó dọ́là money, money, owó euro money, money. Sọ báwo ló ṣe fẹ́ sí? My money grow like grass. Tell me if you want it cash, you just tell me I go dash. All your problem I can solve, I can take it to my mom. I make it happen now, enjoyment dey here now, now. Owó àpẹẹrẹ lówó mi, owó àpẹẹrẹ lówó mi, kémọ̀ ni mo fowó ṣeré, owó àpẹẹrẹ lówó mi. Tell them I cash out, Solomoni cash cow, I got the loud loud, I wanna spend it blow blow. Owó àpẹẹrẹ lówó mi. Labi labi story, come and hear that story. Behind all this glory, hold on, there's a story. Labi labi story, come and hear that story. Behind all this glory, hold on, there's a story. Storyland, storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, storyland, for the Babylon. Storyland, storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, storyland, for the Babylon. Storyland, storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, storyland, Come and hear that story. Behind all this glory, there must be a story. Bèrè lọ́wọ́ Tóyìn, àtúntò story. Every time tó bá tọrọ owó ni máa sọ story. From Lagos to Bayelsa, wọ́n gbá mi létí Morista. Ọpẹ́lọpẹ́ Pastor TB Joshua ló ní mo ní star. No condition is permanent. Bí mo ṣe jìyà tó, bí mo ṣe jìyà tó, bí mo ṣe jìyà tó, bí mo ṣe jìyà tó. Tí n bá jí lòwúrọ̀, máa wókè, máa tún dúpẹ́, máa tún sọ everybody serve, máa tún sáré jí bẹ̀pẹ̀. Baba God help me.
Àṣírẹ́rẹ́ ibojì o, àwọn kan wọ́n ní o, àìrónú jinlẹ̀. Ìmẹ̀dá ṣe dá ṣe, ìmẹ̀dá ronú jinlẹ̀. Ìmẹ̀dá ṣe sáyé mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dá. Ṣé wọ́n nìkan ni ayé wa máa jò ibojì o? Ẹ̀dá ayé gbogbo kò sáṣegbé o.
Ó ṣé, mo dúpẹ́ bàbá mi. Ṣé o rí gbogbo iṣẹ́ tí máa ń rán ẹ sọ yìí ṣe mí lóore? Ó máa ń jẹ fún mi. Àbọ̀ yìí tí mo fẹ́ rán ẹ lọ́tẹ̀ yìí, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Máa ń bá mi gbowó fún, bá mi gbóúnjẹ fún. Eléyìí, bàbá mi, jọ torí Ọlọ́run. Mo fẹ́ kó bá mi ṣọ́ ìrìn ẹsẹ̀. Mo kọ́ ọmọbìnrin ni kò ṣeé fi lẹ̀. Mi ò fẹ́ kó kẹ́gbẹ́kẹ́gbẹ́. Mi ò fẹ́ kó rìnrìn kúrìn. Kò í sì láti pé kóbi lọ máa bọ́mọ gbé nílé ìwé. Àmọ́ jọ ń tó torí tọ́lọ́wọ́ ṣó o tí wọ́n bá ṣáà ti rí, wọ́n bá ṣe bí pé má fún lára o. Wọ́n bá ti rí, wọ́n ṣòfófó fún mi. Tó bá ti ṣòfófó fún mi, èmi mọ́ gbọ́n àgbà dé máa gbé kalẹ̀ fún tí ò ní mọ̀ pé wọ́n ló sọ fún mi.
Màá jíṣẹ́ yín gẹ́gẹ́ bí ẹ ṣe ẹ má wọrí wa.
Bá mi ò ṣe bàbá mi, ó ṣe, mo dúpẹ́.
Tí mi náà bá dẹ̀ ti débẹ̀, màá pè yín.
Ah, lẹ́yìn àmì dédédédé ẹ̀ tutù.
Báwo ni?
Ó ti ń lọ. Mo tiẹ̀ ti rán ni tí mo fẹ́ ràn. Ẹ̀mí ò bínú, o ò ṣẹ̀ṣẹ̀ ń jẹ fún mi náà. Ẹ̀bẹ̀ mi náà ń yọ̀ ni, mo yọ̀ sọ́tún, mo yọ̀ sọ́tún, tó pé mo dúró ẹ̀ lòdì.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ́ fún wa.
Àmì bàbá mi. Ẹ fẹ́ jọ máa lọ ni?
Ẹ jẹ́ ká jọ máa, ṣó ti ṣe tán?
Ó yá.
Ok, ẹ jẹ́ ká jọ máa.
Ẹ má wọ̀ sọ́lẹ̀ o.
Àmọ́ ẹ má ẹ ṣe ẹ má wọrí mọ́.
Ẹ wọ kọ̀ǹgárẹ́ẹ̀dì o.
Èmi nìkan ni kó máa dá. Ṣé wọ́n nìkan ni ayé wa máa jò ibojì o? Ẹ̀dá ayé gbogbo kò sáṣegbé o. Ohun tó bá lọ ń padà bọ̀ o.
My name is Oluwasemilore Agboola. I'm a mass communication student, and today is my week. A máa lọ bá àwọn ènìyàn fún weekly advice. So kí ẹ fún wọn advice because àwọn rumors tó ń lọ káàkiri ní campus nísìnyí, at least ẹ̀yin náà máa gbọ́ one or two things nípa àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n máa wọ flashy clothes, they spend dollar, pounds, àwọn owó tó jẹ́ pé bàbá wọn gan ò lè ná. They drive flashy cars, wọ́n máa lọ bá wọn, máa ń bẹ̀rẹ̀ àwọn lecturers, wọ́n máa ń gbé àrísítò olóṣó ni wọ́n ṣe káàkiri. Púpọ̀ ni wọ́n máa kúrò ní lálẹ́ báyìí, àǹtí, ìdajì ló máa wọlé, you understand? Wọ́n máa ṣòṣì káàkiri. So mo mọ̀ bí ẹ lè rí ìkọ̀tẹ́ lè sọ fún wọn because mo believe pé ẹ lè mọ one or two things about them, ẹ lè mọ àwọn tó ń ṣe kíní ìgbọ̀n pàtó kẹ́ ẹ sọ fún mi.
Hey, Ṣebí lóore.
Yeah, you're right.
All right. Okay. Mo fẹ́ gbọ́ advice of the week.
Yeah.
Okay. Advice of the week ni pé Ṣemilóore,
All right. Yeah.
ṣọ́ra ṣe. Bóyá lo mọ̀ yí pé ọ̀rọ̀ ẹnu máa ń pààyàn. Èèyàn lè ti bí ọ̀rọ̀ ẹnu kó dẹ́rù báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Kéèyàn ọ̀rọ̀ alanu sọ̀rọ̀ báyìí kó kàn lanu kó sọ̀rọ̀ kan. Àwọn èèyàn náà gbàbẹ̀ lọ sáájú ilé ọ̀run. But excuse me. Okay, I am talking. All right. So advice mi ní bí kò ṣọ́ra ṣe. Kó o dẹ̀ ṣọ́ iṣẹ́ ṣe. Bóyá department tó wà yìí, Bóyá kó lọ change.
I beg your pardon.
Because ẹ̀yin journalist pé bò ní gbogbo yín. Ṣé nǹkan tó ń kọ́ yín níbẹ̀ yẹn ni? Because ìwọ fúnra ẹ̀ gan, ìgbà wo ló fi ráyè tó fi ń monitor àwọn èèyàn tí wọ́n drive flashy car?
Excuse me. Maybe you've forgotten something here. What? Ó di dandan ká ṣàmìbọ̀. Yeah, it's the ethic of our job. Have you forgotten it's not for news?
Not for news?
Yes.
Then it is not for danger.
What?
So you better stay out of it. Beware of danger. Excuse me, young lady. Ṣo fẹ́ gbọ́? I'm always. O fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. My own personal advice for you is that o ṣọ́ ẹnu ẹ, o ṣọ́ra ṣe, o ṣọ́ iṣẹ́ tó máa ṣe, má gbàgbé iṣẹ́ rẹ̀ o. Yes. Nonsense.
Ara ló ń fún eléyìí. Wọ́n lẹ́lẹ́kọ̀ọ́ òun ní òwe. Wọ́n ní wẹ́ ní ìfẹ́ lọ́rọ̀ ẹ̀yin olóṣò burúkú. Owó sì bàbá gbogbo yín lé ọ̀pọ̀pọ̀. Ẹ máa rí publicity ẹ̀rù àbáyé. Wọ́n pè láì fún yín.
Ohun tó bá lọ ń padà bọ̀ o.
No.
Ṣé bẹ́ẹ̀ rí ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ní kárò.
No. Ilé kí ló ṣe ẹ́?
Nígbà gbogbo.
Ẹ mú mọ̀ fáwọn àbílẹ̀ obviously kí ló ṣẹlẹ̀?
Àná ni mo rí tí wọ́n kọ success.
Ẹ kí ló ṣe ẹ́?
Suddenly, mo rí ọwọ́ kan tó kọ failure.
Ẹ God forbid. Àyè láti ìfọwọ́ jẹ́ àgbàdúrà. Jẹ́ àgbàdúrà, jẹ́ àgbàdúrà.
Ní orúkọ Jésù, Alábí má jẹ́ ó ṣẹ́ mọ́ wa lórí.
Ẹ̀lú ọkọ mi.
Hello, màámi, ẹ káàsán máa.
Báwo ni?
A dúpẹ́ mà.
Àti ẹ̀mí ra lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ máa jẹ. Kò máa ṣe jẹ́jẹ́ o, ṣùgbọ́n. Ẹ máa wò ó wà ní dálejò ìyá Kogi.
Ẹ gbé fún wọn.
Gbà ọ̀rẹ́ ẹ̀ náà ó tiẹ̀ mọ́ rí. Ọ̀rẹ́ ẹ̀ mọ̀ bá sọ̀rọ̀.
Hello.
Ẹ
Ah, báwo ni school?
A dúpẹ́.
Ok, jẹ́ fún màá mọ́mì.
Káàbọ̀.
Ẹ má bínú, I'm sorry. Ẹ mọ̀ kémi àti mọ̀mísí kòríkòsùn ni wá. Wàhálà wọn ti pọ̀ jù.
Bọ́rọ̀ àwọn mọ̀mísí yẹn ṣe máa ń ṣe nìyẹn. Bí mọ̀mísí mi gan-an ṣe ń ṣe nìyẹn.
Àbí o. Exactly.
Ọ̀dẹ̀ àbí ta ló ṣe àwọn méjèèjì? Ta ló ṣọ́ èmi? Ta ló ń ṣọ́ wa ló máa sọ ní.
Hey, my guy. Greatest Nigeria student. Greatest on my way of the schools.
Kọ́lọ́run kó má pa bàbá tèmi náà fẹ́mi náà o. Àwọn tí ìyàwó rẹ̀ ti kú náà, kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn o.
Àmín o.
Àmín o. Ẹ hey babes, how far?
Ọ̀rẹ́, definition ti Tóyìn fún mi látàárọ̀ kò tiẹ̀ yé mi rárá rárá, mi ò understand rárá.
Ẹ wò, ẹ má jẹ́ kí lecturer reporting and news writing kàn rub wa bẹ́yẹn. Yes, once we know what we are doing, we are good to go.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó jà lórí ẹ̀ gan, I trust you.
Ah, àbí mi ìfẹ́ kówó ya ṣe mí lóore waste.
Ọ̀rẹ́ mi. Ẹ̀yìn orí ẹ wà ń bẹ̀.
Ẹ ẹ wo, ẹ jẹ́ ká ṣe kíákíá.
Okay.
You know, you oya underline it. Underline it bẹ́yẹn.
Greatest Chelsea fans. Go answer that one now.
Ó bára ẹ jẹ́. Ìwọ náà máa ronú ṣe. O ti kọ́kọ́ sọ àwọn nǹkan tó make sense tó yẹ pé adé ẹ ló máa wo ibi tó parí ọ̀rọ̀ sí. Kí ló kàn wá pẹ̀lú Chelsea fan? Kí ló kàn wá pẹ̀lú wọn?
Na im make you no fit answer. Oh boy. When I say Chelsea na the reigning team, you suppose dey follow. You dey follow for school na gbogbo ọmọwe ọmọwe una dey answer ọmọwe fine. But when they talk Chelsea, na him you suppose carry gbogbogbagba just talk sa. You know say na that one dey reign now. If you no dey there, you never be there o. I dey tell you something wey legit. Shoe my guy, you no understand. You no see that match for Chelsea Southampton? Omo, 4-2 for about the game don end finish. No dey give them. Na 10 minute strategy, just legit everything enter ta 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 yeah. Na so Hazard just enter there. He carry Williams to join am. See that small boy, small boy of yesterday, shoe. I swear for that guy. That guy, e too much. Ah, omo, no dey dare am. If you dey hear Chelsea, just dey answer them. Dey talk say you wan join. Follow the reigning team. Na we dey win, na we dey reign every day, evergreen. We dey there. You know say
Na around 5 now they go start that Chelsea Everton. I wan watch the match. You understand? But I no say this one na iPhone na. Na iPhone. Abeg borrow me, make I take watch that match. Eh?
You know say you don dey yarn since morning. If I provoke for here now, you no go fit hold me.
My guy, you no fit do that one. Na just abeg, my guy, oh power joy, yeah, you na dey craze.
Oya.
Dey craze.
Àṣẹjọ. Lórí burúkú lọmọ ilé. Ọ̀gbẹ́ni eléyìí fẹ́ sọ pé mọ́ wa lọ́wọ́ ni o.
Exactly. So the other one yẹn, ẹ máa fi síbi àwọn kọ́ tí wọ́n fẹ́. What about you?
Tó ẹranko kẹranko tí ọká bá fi ẹnu sọ, ẹnu ọká ní kú sí o. Bákòkò ayé bá kọ, àwọn ẹgbẹ́ ń gbà lọ́rùn. Alukoso ayé o, aludùndún ọ̀run. Owó olówó léegun náà, aṣọ aláṣọ ni ọ̀gá ń dàbòrà. Èmi Princess Jùwọ́n Ọmọlàbákẹ́ tútù wá wọ ẹ̀rẹ́ oṣólẹ̀ ìwé o gẹ́gẹ́ bí ìṣe mi. Láì kàwé, kémi máa mọ̀wé, káwọn máa kà, kémi máa mọ̀. Ẹ̀yin lecturers, HODs, dean, ọjọ́kọ́jọ́ tí ìjímèrè bá fojú kan alákùnrin, ọjọ́ náà nínú ẹ̀ ń yọ sí o. Mo ti wá bá gbogbo semester mulẹ̀ lónìí báyìí.
Ọ̀nà táyé fi ń gbà wọ́n láwọ́wọ́, ọ̀nà náà rèé o. Ọ̀nà ibi ni wọ́n ń tọ̀, ṣọ́nà tó yẹ kí wọ́n gbà rèé o. Ẹ̀wà àṣírí ibojì o, ibojì o. Àìronú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí.
Who was that?
Àìronú jinlẹ̀ ní mẹ́ta ro bí mo fẹ́ ṣohun ẹgbẹ́ ń ṣe. Èmi nìkan ni kó máa dà fún inú ẹ̀dá máa jìn o, ibojì o.
Bàbá, wọ́n ti rí mi níbi tí mo ti ń wò.
Ta ló fẹ́ rí ọ? Ewu òrìṣà. Ó wò fẹ́rẹ̀ ó kú kí ẹni ọba wù ọ yóò kú o. Ìwọ tó ń sọ pé abàmì ẹ̀dá ni ọ, ta ló lè máa wù ọ? Ń rò bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ní tí wọ́n bá ju koríko lẹ̀, èéfín àdájà. Bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó léwu fún mi, ó sì léwu fún yín pẹ̀lú.
Ó léwu fún mi náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo máa kankan ẹ̀sán gbáláǹtà ọ̀jẹ̀ mo sí nǹkan kìrì ẹlẹ́dàá mi máa sùn kẹ́. Ta ló wà lè máa wù ọ? Àbọ̀kùnrin ni wa.
Bàbá, kí n bá tàn yín, wọ́n ti rí wọn. Gbogbo ilé ayé wọn, gbogbo dídọ̀ndì pápá bá ṣe ń ṣe gọ́gọ́gọ́ bí olóńgbò, gbogbo ẹ̀ náà rí.
Sọ́kùnrin wù.
Bàbá, ẹ̀yin mọ̀ pé nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yin ló kọ sẹ́lòmíì o.
Bóòlù wọ́n ṣe mọ̀ pé ń wò.
Gbogbo fèrèsé wọn rí o.
Wọ́n láti jọ́ pọ̀pọ̀ ẹnu olùsí ń wò kú. Aṣọ lórí burúkú rè wọ́n bàbá olórí burúkú. Bàbá wò ni ọ. Kí mo á gbà fún sí àyè fún? Wọ́n ń wo obìnrin yìí, ìwọ ọ̀nà gímú bẹ́ẹ̀, ó lè gbẹ̀yìn lọ́kọ́ lọ wo ẹni tí wo nǹkan bẹ́ orí ẹ̀ kúrò ọjà ká yìí. Ká sì gbẹ́lẹ̀ ká sí lóko rí. Wọ́n á sọ kóso sí iṣẹ́ ìbọn oríṣẹ́ gbẹ̀yìn. Ẹ wo ìyá mi, bẹ́ẹ̀ yìí náà ṣe dírẹ́sì bí egun ẹlẹ́wẹ̀, kò sẹ́ni tí ò ní fẹ́ wò yìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀yin rèé bí tọ́kì gàmí àyìnlẹ̀ pọ́n dáadáa yìí. Wọ́n fẹ́ máa wò yín àwọn tí yọjú ọkùnrin ọ̀jẹ̀, àmọ́ mọ̀ pé yóò ti kú báyìí, yóò ti sánkú nítorí ewu òrìṣà ni ajá ò gbọ́dọ̀ jẹ fún òkété, ajá tó bá jẹ fún òkété bí ọba kú yóò yá dìgbò lógun, yóò ti kú bí ọba wà, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́ òkú ẹ̀. Mo gbé òkú ẹ̀ dé. Mo gbé dé. Mo gbé òkú ẹ̀ dé.
Èèwọ̀ tájẹ́dọ́rù rẹ̀ wọ̀ láṣà. Agbo egúngún lobìnrin lè ṣe o. Agbo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kọ̀rọ̀ ọ̀rọ̀ ó gbé. Ntí wọ́n rí wọn ò gbọ́dọ̀ rí. Ntí wọ́n rí tó ń tọ̀ ń bá rí ojú rẹ̀ ó fọ́. Mọ́rùn lóògùn ẹrù. Bàbá àlùbàrù ọ̀rùn ọ̀wọ̀. Wọ́n ṣe ilé ayé nígbè. Béèyàn bá ṣe ó dòbí ọ̀run. Èmi mọ̀ wí ẹ́ mọ́ mọ̀. Tó onílé ìmọ̀júbà o. Ẹ̀dùn àtìfún tí ń bẹ nínú onílé ìmọ̀júbà. Ọ̀yà wa gbóhùn àwo lẹ́nu mi o. Tó bẹ́ẹ̀ ká ńlá bá sọ àrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò.
Funfun báláwù nílé àwo. Àlà funfun gbòò kan lẹ́lẹ́ yí àwọn yẹyẹ mi. Ẹ̀là.
Who was that?
Ah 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 ah! Ohun tó mọ̀ ni. Ah! Ọmọ ṣe o. Àwọn tí wọ́n ti bí wọ ọmọdé yìí, wọn ò mọ̀ báwọn ti ṣòfò ọmọ báyìí ní ìsìn o. Ó ti ṣòfò.
Àṣẹ.
Ọ̀jára ayé mọ́ báyìí àti wọ àtàwọn ará ọ̀run kìnkìn ìnìkẹ́ ẹjọ́ mọ́ ṣe. Ń tó dánwò yìí lẹ́yẹ dánwò tẹ́yẹ súnmí. Ṣọ̀pọ̀nná ti dánwò, ṣọ̀pọ̀nná ń yẹ̀gbẹ́ ẹ̀jẹ̀. Látòní ìlọ, ìgbẹ́ ẹ̀jẹ̀ ni o.
Àṣẹ.
Bá ọ bá sùn báyìí, ẹ̀yin ìwọ àtàwọn òsìkú ọ̀run ni. Bá ọ bá ń wẹ̀, kí sìkú ọ̀run ọmọ wẹ̀ fún ọ.
Àṣẹ.
Àṣẹ. Ẹ̀yìn omi Princess, ṣé orósólẹ̀ tí mo gbé fún ọ, tí mo ṣe fún ọ lórí ìwé rẹ, ipe táwọn ọmọléèwé yín lọ́hùn bí wọ́n bá ń kàwé lọ́sàn-án, tí wọ́n ń kàwé lóru, tí wọ́n ò sùn, tí wọ́n ò wo gbogbo tí wọ́n kà pátápátá, tó bá di ijọ́ ìdánwò tó yẹ kó wúlò fún ìwọ ní ọmọ wúlò fún, ó ti bàjẹ́ o. Ọ̀wárí sí ajé tí mo ṣẹ́ fún ọ, ìyún náà ti bàjẹ́. Àmọ́ tún kù nìbọn rò wò ó, fọkàn ara rẹ balẹ̀, ọ̀lọ́ léèwé lónìí o. Torí oṣólẹ̀ yìí, oṣólẹ̀ ìwé àti tajé yìí méjèèjì ni wọ́n parí kílẹ̀ ò tó mọ́. Àwọn tún mú ọ dọ́dọ̀ wọn. Ajé tiẹ̀ yìí wí fún mi tẹ́lẹ̀. Ó lóun nífẹ̀ẹ́, ó lówó òun káwọn ọjọ́ mọ́ ṣe lọ́kàn láyà. Wájẹ́ kò tún ní wọn mọ́. Ẹ̀yìn ọmọ wo ìwọ mú tún mú nìṣó ní ńlá lọ́hùn kí n lọ rè wẹ̀wẹ̀ kan fún ẹ kágídé dùkú o. Tún mú nìṣó ní ńlá, mú nìṣó ní ńlá.
Ọ̀nà táyé fi ń gbà wọ́n láwọ́wọ́, ọ̀nà náà rèé o.
Sórí gbàlérò ẹ mú ẹ pa yẹn dé kó ṣe bí tèmi mọ́ nínú ọgbà yìí o. Jọ torí tọ́ lọ́wọ́ ẹ̀yin babes, ẹ sọ fún mi, ṣé cultist ni mí ni? Àbí ta ló sọ fún yín pé cultist ni mí?
No, I never said such.
Ẹ̀hẹ́n, so kí ló wá ń sọ?
Mo gbọ́ wípé àwọn bí Black Angel àbí Blue Angel, I don't know, àwọn fẹ́lẹ̀ cultist yìí wọ́n organize party, birthday party to be specific. Mo dẹ̀ wá ń bẹ̀. Mo dẹ̀ gbọ́ wípé ìgbà tíjà ṣẹlẹ̀, igbó gbogbo ló pa ìgàn mọ́lẹ̀.
Hey! Jesus Christ, see how rumor carry everywhere. Hey! Okay, let me boost your brain just now. Òótọ́ ni mo mú gò tí mo pa. Yeah! Jọ tó lọ, kí ni nǹkan tó strange níbẹ̀? Kí ni nǹkan tó bad níbẹ̀? Wípé mo fi defend ara mi, mo fi gò, mo fi jọ torí Ọlọ́run, ṣé torí pé obìnrin ni mí? So mi ì lè rescue ara mi tí wàá rí problem àbí bí ìlè lu kọ́kọ́ tí mo ní tí mo lè rí lára ọ̀dùnmí láti lè ṣe kí láti lè fi secure ara mi. Because I don't know where all these are all coming from. For real. But ìjà wa ọjà ò sí, my dear, always guide.
But do you know you're funny? Because you were there. You were there now. Ó ṣàrí gbogbo ẹ̀. Ó dẹ̀ gbọ́n pa ẹ̀. And you couldn't say anything about it.
Lóòótọ́ ni mo wà níbẹ̀. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lóòótọ́ ẹni tá à ń pariwo.
Aráyé wọn kàn kọ́ ó máa dà wọ́n kọ́ ń sáré ṣe sáré tó dẹni àtàtà láwùjọ wọn. Ẹ̀yìn ayé àwọn nǹkan gbọ́n ni ó kẹjá fúnra ẹ̀ẹ́dá ayé gbogbo kò sáṣegbé o.
Ogun ni ẹ́! Ogun ni ẹ́! Ogun ni ẹ́!
Ohun tó bá lọ ń padà bọ̀ o.
Jẹ́ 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 jẹ́.
Ṣé bẹ́ẹ̀ rí ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ní kárò nígbà gbogbo.
Tó di tọ́ǹ tiẹ̀ láti dáná sìn, wọ́n fẹ́ máa pretend pé mo parí lecture láàárọ̀.
Èyí ká má padà tí ká bá mọ̀ bẹ́ẹ̀. Èèyàn wọ́n ju Ferrari lọ.
Ṣé mi lóore?
Èèyàn wọ́n ju Venza lọ. Kò séènìyàn mọ́ o. Kẹ́kíyèsí.
You scared me. Ṣé mi lóore? Kí ló tó ṣe báyìí náà? Ṣé mo parí lecture láàárọ̀ yìí ni? Ẹ tó ń tiẹ̀ dẹ̀ ní láti dáná, ó wá tún mo sì kọ́ kalẹ̀ síbí, ó jẹ́ ká lọ dáná. Wo dẹ̀ ṣoṣo kalẹ̀.
Like seriously, I'm not.
Let's go, let's go.
No, okay, so.
Lọ dáná, màá lè fi yẹn wẹ̀.
Oúnjẹ ìyá.
Yá lọ jọ.
Head of class, what's up now? Mo wà ní guest house. Okay, no problem. I'm on my way. All right.
Hello. Jùwọ́n, ibo ló wà? Port kí ló pè? Port Harcourt. Jóná, ọkọ̀ wọn amaze mi lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. O lọ sí Port Harcourt láti ìjẹta, o ò dẹ̀ dágbére fún mi. Ṣé o ti lókè mi lẹ́yìn ọ̀run? Èmi ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, o ò lè dágbére fún mi. Mo ti wà worried nípa ẹ̀. Wọn kì í ṣe nǹkan báyẹn náà. Ẹ jẹ́ tí ó dàbọ̀ tí wọ́n jẹ́ ní ti ẹ̀bí ẹ lè, kí ni nǹkan tó lọ ṣe ní Port Harcourt? Party. Láti odidi bíbá ẹ̀ kúrò lọ ṣe party ní Port Harcourt. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tábà tiẹ̀ wá gbọ́ pé o ò fẹ́ mú lọ sí party ọ̀hún, tó jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ dá lọ, kí ló dé tó lè dágbére fún mi? Ṣé o mọ iye ibi tí mo ti ń cover ẹ̀ up? Wo wo wo, ó ti sú mi. No, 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 ọ̀rọ̀ má bínú kọ́ lélẹ̀, ó ti ń sú mi ni. Gbogbo nǹkan ló ní limit láyé, ó ti sú mi. Ṣó ti yẹ? Ó ṣàdẹ̀ ti parí party, ṣé ò ní padà máa bọ̀ ni? Ok. Ah, kò sí wàhálà, gbogbo assignment ẹni wà bálẹ̀. Ó dà, mo ti gbẹ. Ó dàbọ̀. Ẹ dúró. Ìrìn jù wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá mú fura dání. Àbí báwo lèèyàn ṣe máa dédé lọ sódìdí ibẹ̀ yẹn tí ò ní dágbére fún best friend ẹ̀? Àwọn òrìn burúkú tó ń rìn kiri yìí náà, òun ló jẹ́ káwọn èèyàn máa sọ ẹ́ lórúkọ burúkú. Ìwọ yìí kan náà ló máa dédé jáde kúrò nínú yàrá lálẹ́ láì dágbére. Ó dàárọ̀ ọjọ́ kejì kó tó dé. Ó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè é lólóṣó. Àbí kí ni wọ́n bá pè é? Ìwọ tó ń jáde lálẹ́, tó ń dé láàárọ̀, ẹjọ́ iṣẹ́ kí ló ń ṣe mọ́júmọ́? Ìwọ náà ń pè lólóṣó ń sìn, wọ́n ti ń tàgé mi náà lórúkọ burúkú, wọ́n ti ń pè mí náà lólóṣó. Lémi tó jẹ́ pé tí n bá ti wọ yàrá báyìí, mo sùn tèmi ni, mi ò jáde òru, mi ò rìnrìn òru. Orúkọ tí ìyá mi ò sọ mí, kò jẹ́ káwọn èèyàn máa pè mí bẹ́ẹ̀. Ah, irun ọmọdébìnrin yìí ó ti mú fura dání, ó ti mú fura dání. Kó dẹ̀ tó di pé ó fi ìdọ̀tí kó tó fi ẹrẹ̀ yí mi lára. Aláṣẹ máa wá nǹkan ṣe sọ́ra mi. Ah ah, ọ̀rẹ́ mi, ṣé bíbá ìlú wà ní? Tí mo wà ní.
Mo ẹ fẹjọ́ lẹ̀, it's time for class, dídé jẹ́ a lọ.
Let's go. Ẹ ti jẹ nǹkan ṣá.
Àìsí ní kàlà lọ́wọ́ bọ̀. I should tell you, I should be. Now, kí máa bẹ̀rẹ̀ rẹ̀ pépà bẹ́ẹ̀. Ó jẹ́ máa wọ́n kọ́kọ́ tó sọ̀rọ̀ ẹ̀. It's unfair now. Bí mo ṣe wà lábẹ́ pépà bẹ́ẹ̀, ó kíláàsì wọn ò ní wà lọ́dún bàbá mi ní ìdí ìṣòro. Jọ dẹ́dẹ́ o, dẹ́dẹ́ o.
Wo bí girlfriend, whatever. Mo ò fẹ́ wo nǹkan tẹ́nibodì fẹ́ sọ nínú ibẹ̀ yẹn. I don't care. Wo, as far as o bá ti ń jọ̀rọ̀ ẹ̀ títí mi, kò send account number ẹ̀ sí mi. Màá send owó sí ẹ, màá send ₦50,000 sí ẹ. Bá mi kàn make sure pé HOC gbà nù ẹ̀. Then you take the rest, please. Ṣáà make sure kó bá mi ṣe pépà mi torí Ọlọ́run.
All right, ṣé. Yeah, see you soon. Yeah, bye.
Ohun tó bá lọ ń padà bọ̀ o. Ṣé bẹ́ẹ̀ ń rí?
Gbogbo sábà sí láyé kí wọ́n rí ẹ tí ọba lè rísìkò lé lówó. Iṣẹ́ ọ̀sán iṣẹ́ rísìkì ni, iṣẹ́ alẹ́ iṣẹ́ rísìkì ni. Àmọ́ bẹ́ẹ̀ yóò lé rísìkì náà, yóò lé lówó. Ọ̀dájú ló bówó, ìtìjú ló bí gbèsè.
Ìwọ wo iṣẹ́ olè làwọn yẹn rò pé símbú ju wípé ọ̀lẹ́ ni máa ṣe bàbá ṣe alágbára ni kó tó fọ fẹ́ǹsì lóru, kó tó sóògùn mọ́, kó tó sóògùn àdá. Sọ̀rọ̀ mi ti yé. Àwọn ń ṣe ní àyín ìjọba ìbílẹ̀ ń sanwó fún wa o. Ọ̀tọ̀ láyé sí àárọ̀, ọ̀tọ̀ ń tọ̀sán, ọ̀tọ̀ ń talẹ́. Àwọn talẹ́ yẹn wọn bí aláya wọn mi ò lè pátì o. Ìyàwó mi n ò sùn sí lálẹ́ rí lájọ mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn. Ọ̀sán ni wọ́n tá a bá fẹ́ sùn kò já sùn lọ́sàn lálẹ́ mi ò lè mí sí ẹ̀ ìsọ mẹ́sẹ̀bù kò kọ́ dápẹ́ mẹ́sẹ̀ láyé mi. Sọ̀rọ̀ mi ti yé. Ìṣe alẹ́ ó wà bẹ́ẹ̀ ọ̀dà káde má bẹ́ẹ̀ tí n bá ní kí n gbà ọkọ máa sì kejì mi kò sí nǹkan tó burú ń bẹ̀. Àmọ́ kí ló kó ẹ ná?
Sálíù ni.
Bàbá wèrè làwọn tó sọ lóko òun. Ìsọkúsọ náà sọ ó lè sọ pé òjẹ́ ńgbà tí wọ́n sọ Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀.
Inú tèmi sì bò ó.
Ńgbà tí wọ́n bí èmi ọkọ̀ tẹ́kọ̀ sami sọmi mi ò nífẹ̀ẹ́ ni wọ́n ní Lámídì, mo ní Lámídì Lámídì dìbò náà. Mo yarí fún dáàdi àti màmí pé wọn ò lè jẹ́ bẹ́ẹ̀ ní kékeré. Wọ́n fún mi láti kò ní sẹ́ẹ̀tì wé ó sáàpù láti kékeré kápọ̀ sáàpù láti inú oyún bí wọ́n ti sọ lóko ọ̀sọ̀wọ́ ọ̀fẹ́ ni. Ọmọ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ fún ni wọ́n máa ń pè ní Sálíù ẹlẹ́nu gbọ́rọ̀ síbílẹ̀ jẹ́ ń orí ẹ̀ náà. Yé! Ọ̀dà sẹ́ẹ̀lì pẹ̀lú orí ni. Wọ́n gbé ayọ̀nà wọn lọ̀ mọ́ ọ lórí. Ayé mi ò lè ṣe àyàn o. Orí tí mò ń wo orí ọ́gìlì. Àbáta ọ́gìlì méjì ò lè ṣiṣẹ́ mi orí pé mi gangan ọ́gìlì. Ìlà mi mọ kọ́ látòrí ni. Ló dàbí ọ̀wà wàrà òjò yìí. Ìwọ náà tó wá worí ẹ bó ṣe rí bó ṣe bẹ́ẹ̀ bù. Tinubu bá bí àwọn òkú tí wọ́n bá rí èmi àti ẹ̀pọ̀ lálẹ́, wọ́n yọ ẹgbàá wọn nà wá jáde hàn yín ni. Wo ò lè sẹ́hàn ìdákun tó lọ lọ́hùn. Sọ̀rọ̀ tí yọ tó bá dọdún tí ń bọ̀ kó padà wá.
Ẹ bàbá, ọdún tó ń bọ̀.
Irọ́ náà.
Ah, bàbá, ó ti pẹ́ jù, ẹ jọ.
Sórí èyí pe àwọn òkú sí ẹkú wọn nà jáde o.
Ẹ
Ọ̀fẹ́ gbọ́dọ̀ àwọn òkú mẹ́rin yìí o. Wọ́n máa kọ́ mi tá a ti sin o.
àwọn
Ẹ wo.
ẹ.
Olùkọ́ mọ̀ sílẹ̀ ni. Àwọn òkú náà jáde sí òkú orí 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 dòǹgbà dòǹgbà. Ìwọ́n tó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ tí egun yẹn lọ fẹ́ máa sọ́mọ̀ jù fún. Lórí àsábà. Ọ̀daràn kan tó sọ alátọjà náà ń wá. Ẹ̀wà ọlọ́pàá ti ń wá. Eléyìí ń ọwọ́ sọ bẹ́ẹ̀ kò sí mẹ́rin tí ń wá.
Yeah, hello. Ẹ Babátúndé náà ló ń sọ̀rọ̀. Ẹ èmi lẹ̀gbọ́n ṣe mí lóore. Kí ló dé? Ẹ ẹ ẹ ẹ ẹ okay. Okay, máa pe nọ́mbà ìpadà.
Kí ló ń dé? Kí ló ṣẹlẹ̀?
No, kò sí nǹkan kan o.
Kò sí kankan lòkété kò fẹ̀rẹ̀ nínú sà tó bá jẹ́ pé nǹkan ò lè kò ní sáré jáde.
Màmí ní sùúrù sẹ́rí ọ̀rọ̀ mi mọ́ mo ṣe fẹ́ mú mi mọ́ tí mo ti máa bẹ̀rẹ̀ tí máa fi ṣàlàyé ẹ̀ fún yín tó máa jẹ́ kó tètè yé yín. Wọ́n pè mí láti school ṣe mí lóore ni. But kò ń ṣe pé nǹkan kan wà tó ṣe.
Wọ́n máa para mi sí ẹ lọ́rùn o, màá larí mọ́lẹ̀ o.
Mi fẹ́ kẹ́ dákú náà ni mo ṣe mọ́ mi fẹ́ kẹ́ dákú ni mi ṣe mọ́ mi fẹ́ sọ màmí ní sọ̀rọ̀. Màmí wọn ní ọ̀rọ̀ rẹ̀ ṣe mí lóore díẹ̀ kékeré.
Yé níléèwé ó yá ó yá ń jẹ ó yá kò rẹ̀ díẹ̀ àwọn gbogbo lọ́dún lórí fóònù.
Ẹ nílé ìwé màmí ẹ jókòó náà, ẹ kọ́kọ́ jókòó, màmí ẹ jókòó ẹ jọ̀ọ́. Ẹ màmí ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ jókòó náà, ẹ jókòó kí mi bomi fún yín. Tí wọ́n ti bomi fún yàrá òkú tá a bá máa ṣe.
Ó gbé o, òkú ọ̀run ṣàánú mi o.
Ara mi ò ewé oko ló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tí ń ṣe bí sáyé. Àwọn ro tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Àtẹ báyìí wọn kẹsà fún wọn ní ojú ó ṣe fi mọ̀ wá dá inú láyé wa òwe. Àṣírí ìbòjì o, àwọn kan wọ́n ní o.
Màmí,
Ara mi o, ewé oko ló mọ ohun táfẹ́fẹ́ ń sọ.
màmí ẹ jọ̀ọ́, màmí sáré pé gbọ́dọ̀ fún wa ọ̀kúta ẹ ẹ gbọ́dọ̀ níbo lẹ́wà àbórí òkú yìí jẹ́ jẹ́ bó jì níbí àbọ̀dé òkú níbo lòkú tí wà pọ̀tọ́ bá bù lọ́jọ́ lọ́jọ́ kí n jẹ́ kó dà mami mo lẹ́sìn láti bọ́ òkúta màmí gbọ́dọ̀ fún wa.
Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tí ń ṣe bí sáyé. Àwọn ro tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Tẹ́ báyìí wọn kẹsà fún wọn ní ojú ó ṣe fi mọ̀ wá dá inú láyé wa òwe ìbòjì o, àwọn kan wọ́n ní o, àwọn kan wọ́n ní o.
Ọmọ yìí ló túbẹ̀ òkú ló dìde.
So bá ṣe parí CDS lẹ́nu, àwa sọ̀rọ̀ àwọn movies tó wà ń ta, latest movies. Wọ́n á ní kí n dé ICT, kí n lọ download ẹ̀, kí n rí nǹkan wò lálẹ́, understand? So ọ̀rẹ́, Ilé ìbá ṣe rí wá ìkọjú sí wa ní ká ṣe live ẹ̀, you understand? Just take am easy. Yeah? Safe.
Ibi tó jókòó sí ni o. Ibi tó jókòó sí ni. Mikael, what are you thinking?
What am I thinking? Alhaji, sọ fẹ́ sọ pé ọmọ bó ṣe ń lọ́nà ọgbà yìí ni. Ikú tó ń pajú gbà ẹni òwe ló ń pa fún mi for crying loud. No, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò pọ̀ jù ṣá? Ẹ ṣé kò tó kẹ́rù báyàn. Now I want to ask you now, kí ni nǹkan tó pa library attendant yẹn gangan gangan, kí ló pa? Kí ni nǹkan tó pa? Kò ṣàìsàn tẹ́lẹ̀ náà. Okay, ó ṣubú mẹ́yẹn nìyẹn àgbà and she was hospitalized. Wọ́n dẹ̀ fún ní the right treatment. At the end of the day, she died. Kí ló pa? Tired. Ká tiẹ̀ ká gbàgbé pé bóyá àwọn àjọṣepọ̀ tó wà láàrin wa bó ṣe kú yẹn sìn, gbogbo benefit èmi náà ti kú náà nìyẹn náà.
Tí mo bá sọ wípé kò sú mi, irọ́ ni mo pa. Because àjálù, àdánwò, gbogbo ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lásìkò àwọn ànábì Ọlọ́run. Àmọ́ àmọ́ wípé àsìkò Musa, Fìràhùn ló ń dà lúrú, ló ń pa àwọn èèyàn káàkiri. A dẹ̀ mọ̀ pé àsìkò Ànábì wa Muhammad sallam náà, Abilahabi òun ló lórí wọn. But n tó ń pààyàn nínú ọgbà wa yìí gangan, kò sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ni. Bóyá àwọn student ni o, bóyá àwọn lecturers wa ni o, kò sẹ́ni tó lè sọ. Ẹ wo àwọn student wa tí wọ́n lọ sí jihad níjó ni. So mélòó nu wọn ló dé?
You see? Can you just imagine?
Mọ́tò accident ni gbogbo wọn bá lọ.
Good afternoon, please. I can see you guys are really having a nice time here. I overheard all your discussion. Gbogbo ń tẹ̀sán pátá ni mo gbọ́. Àwa gan fúnra wa gan àmọ́ irú ijó ta fẹ́ jó sí gbẹ̀du eléyìí. So, èmi dẹ̀kẹ̀rẹ̀rẹ̀ mo wò yín gẹ́gẹ́ bíi pé ẹ súnmọ́ Ọlọ́run, pé ẹ lè ní one or two things tẹ́ lè sọ fún wa nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọgbà yìí. Because as journalists, we go everywhere láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káwọn gan lè mọ nǹkan tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí. So please, ẹ jọ̀ọ́, èmi ń lérò wípé bí àwọn lecturers wa, bóyá wọ́n fi, I mean àwọn HODs wa, bí wọ́n fi orí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa, bí wọ́n fi ń rúbọ.
Excuse me, ẹ má think me wrong o, ẹ ti fẹ́ máa rope mi. Mi láwọn lecturers ni wọ́n ń pa àwọn tó kú náà gbà yìí. Mi ì dẹ̀ sọ pé àwọn students náà ni. Mo ní maybe bóyá àwọn ni àbáwọn students mi ní pé bóyá anybody ló.
But I.
Excuse me, Michael, I'm going.
Mo mean pé.
Sorry about that. Hello? Just sorry about that. You won't understand.
Ah, in fact, I really don't understand. Àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni ò ṣe àmọ̀ pé àjẹ́ tó ké ní àná gangan ló ṣekú pa ọmọ tó kú lónìí? Lecturer ti fò ṣánlẹ̀, ó kú ní àná. Hey, student tún fò ṣánlẹ̀, wọ́n tún kú lénìí.
Ibojì o, ibojì o, ibojì o.
Anyways, I would love
Oya, àìrónú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí. Àìrónú jinlẹ̀ ní mẹ́ta ró bí mo fẹ́ ṣohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan
Ta ni Ṣàngó tí mu sìgá nínú bẹ̀rẹ̀ òkú?
ẹ̀dá máa jìn
Láyà o. Ìwọ ni Ṣàngó lé ní tó mu sìgá ní àyè.
Ẹ má bínú sà.
Ó mu sìgá ń bo jẹ àwọn òkú. Sọ láyà akábọ̀jẹ. Ọmọ pé òun invite wọn ni sọ lè gbà wọn lálejò.
Rárá sà.
Àánú àwọn tó bí ọ ò ṣe mí ọlọ́ngbọ́n ńjọ́ wọn bá ṣe bá dé tó wọn bá ṣe patí pé òun ṣe ọjọ́ òbí. Ọkàn rí pé àwọn òkú wọn rú pósí débi 40 ni. Gbogbo àwọn tó bá pèsè ibi àpèjẹ wọn mọ̀ fi pósí ta wọn lọ́rẹ ni oúnjẹ tí wọ́n jẹnu. Àánú ẹ̀ ò ṣe mí. Ta ló mẹ́rẹ̀ gan?
Dọ̀tún ni sà.
Dọ̀tún ni wọ́n ń béèrè ni ló fi sìgá sétí, ó fi yára sétí, irun ẹ̀kún, èròjà wèrè pé sórí nǹkan. Ẹ̀wọ̀n nǹkan ewu tó gbé sókòtò sí ẹ̀wọ̀n fi sẹ́ lọ. Wọ́n máa lè mọ lọ́mọdún tó yìí o. Wọ́n níbi sọ ẹni bàtà àwọn dọ́ọ̀bù jẹ. Òun ààyè sọ ẹ̀kọ́ sọ àṣírí ibi fún àwọn kan pé wọ́n máa wá wá. Àwọn ilé àṣẹ lọ tó àṣírí. Dọ̀tún sí orílẹ̀ ìbáyìí wọ́n máa ilé máa yà yàkuyà o. Ọlọ́run jẹ́ sọ́rí níbí báyìí wọ́n lè kó àsìkò tí ò ní wá bí àyè tí ò ní wá àyè máa tó gẹ́ báyìí.
Fún inú ẹ̀dá máa jìn òyìnbójì o. Aráyé wọn kọ̀ọ̀kan tó máa dà wọ́n kọ́ ń sáré eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wá wo ìbòjì o. Eré àsájù ó lè mú Ẹ wá wo ohun táyé fi pilẹ̀ àti jẹ́ èèyàn. Àṣírí ìbẹ̀rẹ̀ o, àìronú jinlẹ̀.
Certificate mi, ó ní certificate mi wà báyìí.
Má wulẹ̀ làágùn jìnnà. Gbogbo bó ṣe ń pariwo ire ayọ̀ ajé ayé ẹ̀ wà. Mo mọ̀ mọ̀ dúró dè é. Torí mo fẹ́ ya ire ayọ̀ ayé ẹ̀ lójoojú ẹ̀ báyìí. Gbogbo bó ṣe ń pariwo lókè tó ń fẹ́ fún yẹn. Mo mọ̀ mọ̀ wá dúró dè é bí báyìí.
How dare you?
How dare you?
What gave you the right, the audacity to have my certificate with you?
Will you shut up?
And if I don't?
I will shut it for you.
Can I have my certificate? Yeah, my certificate. My certificate.
Certificate. Kí ló ṣẹlẹ̀? What happened to your certificate?
Fọláṣadé, I saw Princess Juwon Omolabake in my dream dragging my certificate with me.
Tó ń gbé ní opposite wa. Jesus! Ṣúṣà rí gbàtà.
Òrìṣà ògiri létí o. Gbogbo ibikíbi tó bá wà, mo fẹ́ ògbóhùn àwọn lẹ́nu mi o. À ń bẹ́lẹ́gbẹ́dẹ méjì ayé òun ọ̀run ni. Wọ́n dá mi lóhùn tèmi. Àlùjọ̀nú ògiri létí o. Ó di dandan kó dá lóhùn. Nípa àjọ gbórí ilẹ̀ àjọ jẹ ni. Àjọ gbórí ilẹ̀ àjọ mú ni. Àjọ̀nú ògiri létí o. Èèyàn gbọ́dọ̀ dá lóhùn ni. Abiyamọ ìgbẹ́kọ̀ ọmọ tiẹ̀ kọ́ mọ̀dá sí wèrè. Àjà òsì ní dùn kínú alájà ọmọ dùn. Mo fẹ́ kọ́ gbọ́rọ̀ mi. Àjọ̀nú ògiri létí o. Mo ṣeun, mo dúpẹ́. Káàbọ̀. Kúrì.
Ojúkóró.
N ò pè ọ́ fún kù. Bẹ́ẹ̀ náà n ò sì pè ọ́ fárùn.
Ṣé ò wá sí o?
Ó jẹ́ ntàn wà. Ń bẹ. Iṣẹ́ kan ní ń bẹ lọ́wọ́ mi. Iṣẹ́ obìnrin. Princess Ọlájúwọ̀n lórúkọ rẹ̀. Ọmọ Làbákẹ́ lọ́ọ̀kì rẹ̀ ń jẹ́. Ó ìdààmú ìpọ̀ fún un. Wọ́n fẹ́ kọ́ ọba dáàbò bò gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bá fún nẹ́tíwọ̀kì tó dáa. Ẹ sọ orí gbogbo stẹ́pìsì rẹ̀ báyìí bí bá ti ń lọ. Mo fẹ́ kọ́ ọba gáìdì ẹ̀. Bí bá ń lọ nínú afẹ́fẹ́ bá ń ṣọ́. Bí bá ń rìn bá ń ṣọ́. Bí bá ń jẹun lọ́wọ́ bá ń ṣọ́. Bọ́ bá ń sùn lójú oorun tí ọmọ pẹ́ nìkan wọlé bá ń ṣọ́. Bọ́ bá wọ mọ́tò téwu bá ń bẹ lọ́nà àbí tí ọba jáde téwu bá ń ṣọ́. Ìní onílára o. Ẹ ṣàmọ́ bá ń bà ṣeré, bá ń yọ́pò nù àbúrú tí mo fẹ́ nù.
Yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà.
Ọ̀nà táyé fi ń gbà wọ́n láwọ́wọ́ ọ̀nà náà rèé o.
Ọ̀túnba, Ọ̀túnba, ìjà táyé ṣe. Bẹ́ẹ̀ ni, etí aṣọ dọ́gba. Má jìnnà láfàwọ́dá o. Yeah, mo understand. Ọ̀túnba, mo lálejò. Ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ later. Oh, all right. Ẹ wá bá mi ní ẹnu campus lọ́la. Yeah. Mi ò pọ̀ best bá owó mi. Mo ti parí ẹ. Yeah. All right. Respect yín. Ó dà.
Ọmọ kú ayé,
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
ọmọ ògbógbó.
Ògbógbó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Ká kì í jákàrà, egúngún ò gbọdọ̀ jẹ́ wọ́wọ́. Lọ́jọ́ tí eégún bá ti tọwọ́ bá gbadá gbígbóná, ìdí tí mara ọ̀run rẹ̀, orí ti dìbò fún ọ. Àwọn ọmọ iléèwé tẹ́jẹ́ ń kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe wọ́n lóore torí pé tó bá ṣe é, ó léwu.
Very much. Mo really dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an ni. Ìtorí ẹ̀ ni mo kúkú ṣe ní ẹ̀. Ó ṣe ṣe.
Ọ̀nà náà rèé o, ọ̀nà ibi ni wọ́n ń tọ̀. Ṣọ́nà tó yẹ kí wọ́n gbà rèé o. Ẹ̀wà àṣírí ibojì o, ibojì o.
Ló ń ṣe ẹ̀. Ajára ẹ̀ tán. I don't know why I just like you, because normal day, because normal fàṣà àṣírí wọn ẹ̀. But as you just be to me, say you be loyal person, kí mi lọ́kàn jà ìtọ́ once and for all. Lọ́kàn mú ẹ wọ game kan náà máa tẹ̀ka. Wọ́n ti ń lo gbọ́ ẹ̀pẹ́ kan, wọ́n ti ń lo cross, wọ́n ti ń lo chain, na so like you. Ibi tí a wà, ọ́fíìsì náà, another level be this. And this one they call plus, A plus. Wọ́n máa gbowó gidi sí i, kò sóhun gbé tó máa ń gbà yẹn, àwọn owó gba owó tó owó kìí owó ńláńlá. No dey see me. Tí bá kọ̀ máa kó fún yín gbàgbé iṣẹ́ náà mọ̀ nǹkan tí mo ti fowó ṣe o. You understand? So wọ́n ló máa jára ẹ̀ sìn. Ọ́fíìsì mi yẹn, bá ṣe mọ́ lò sí mi. Head office wà ń bẹ̀, branch wà ń bẹ̀, international office, ọmọ ọ́fíìsì tiẹ̀, ọ̀dẹ́ máa yẹ kí ni, ọ̀dẹ́ máa pay, normal duty ẹ̀dẹ́ kó máa play kò yẹ, oníṣẹ́ máa yà máa. Àwọn tó wà ń bẹ̀ wọ́n rí ẹ o, tó bá rí wọn rí ẹ o, kò yẹ wọn ṣe dọ́ọ̀lù o, ṣé you get now? So, fly brain. And one more thing, tí mo mú ẹ wáyé, má lọ mú yàn wá lẹ́yìn mi o. Má fàṣírí ẹ wá ẹ̀hàn yàn kọ́kọ́ o. Má fúnra ẹ̀ brain. Ṣùgbọ́n o lè jẹ́ anything o. Máa kí ni? Máa kó yẹ pé I keep vision ẹ. Dedication àti kí ni? Determination. Kí ló pé?
Determination.
Nation. So life be. Jára ẹ tán ni. So, mo sọ fún ẹ, àwọn obìnrin gbóná ọgbà ń jára wọn. You say enter here, they do anything, anything. Sabe? See am.
Ọ̀nà táyé fi ń gbà wọ́n láwọ́wọ́. Ọ̀nà náà rèé o. Ọ̀nà ibi ni wọ́n ń tọ̀. Ṣọ́nà tó yẹ kí wọ́n gbà rèé o. Ẹ̀wà àṣírí ibojì o, ibojì o. Àìrónú jinlẹ̀ ní mẹ́dàró bí mo fẹ́ ṣohun ẹgbẹ́ ń ṣe. Èmi nìkan ni kó máa dà fún inú ayé.
Bí èkó tí mo sọ sísá.
Bàbá.
Ìyá mi àgbà, ìyá mi àgbà jẹ̀bú. Ẹ̀kúnjọ́ mẹ́ta, àwọn ará ilé gan sẹ́ńbọ́ọ̀bù ọ̀gá bóòlù sí alẹ́ yìí.
Àlàáfíà. Iṣẹ́ lé mi fine.
Ẹ sọ pé sí alẹ́ yìí dáa.
Tí yín kọ́ bàbá.
Wọ́n wà pa oyè kébù, oyè kébù jù. Ẹ̀kúnjọ́ mẹ́ta, ayẹyẹ wúlò ní ọ̀sán, ìsọ̀ yusua.
It's unusual love to bàbá.
Ọ̀yùsùà yusua. Ìdè ìbò yàgò lè sínú bí ẹ máa fẹ́ pẹ̀lú èyí yóò ṣètè gẹ́gẹ́ bí ìtẹ́jú ilé ìsọ̀ yusua. Ẹ sá sọ́wọ́ ya ẹ sá sí eyín tí mo sọ sá. That's okay, that's okay. Sí òsì sáré yìí.
Mo ní ẹ̀bùn kékeré kan fún yín ni.
Ẹ mọ̀ sí mo máa dúpẹ́. Mi lórí.
Bẹ́ẹ̀.
Bó o lẹ́sẹ̀ ròyìn kàn mí.
Ah, ẹ mọ̀ pé iṣẹ́ la jọ ń ṣe.
Bẹ́ẹ̀ni,
Tó yẹ pé àsìjọ mọ̀ láàrin ara wa ni.
bẹ́ẹ̀ni,
Because ọmọkùnrin tó máa ń ṣe irú iṣẹ́ irú báyìí, ó yẹ kó máa ní nǹkan tó máa fi máa restore torí energy yín.
yóò dà fún yín. Ẹ ní sórí búbí ẹni yẹ jóná kéyìn. Ẹnẹ́jì mi ń lùsì lóòótọ́. Mo rèé ṣe tẹ́ẹ̀sì ń jẹ̀ta lọ́sibítù pé kí wọ́n bá ń wo ẹ̀jẹ̀ ara mi àtomi ara mi. Wọ́n lómi ara mi kún báàfù. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ ara mi sẹ́ẹ̀sì ẹ̀jẹ̀ ara òkété ni mí. Kí ló fà á? Wọ́n láwọn ọmọ tí ń gbé méléjè mi sì máa fi àwọn lájọ sí àyè àwọn náà mú ẹ̀jẹ̀ mi. Lágbọ́n náà bẹ́ẹ̀ ṣe ra mélòó fún mi sìn. Wọ́n máa mú dáadáa, wọ́n fi rìstọ́ ẹ̀jẹ̀ mi. Ìṣe alẹ́ Ọlọ́run nígbà lọ́wọ́ wa.
Àmì mo tún fẹ́ fàsìkò yìí sọ fún yín pé ọ̀la ni birthday yín.
Ọ̀la bá dìde yìí.
Ó dẹ̀ máa wù mí kẹ́ wà ń bẹ̀.
Ẹ fẹ́ kí wọ́n bẹ̀. Lágbọ́ Ọlọ́run mi kan ní nǹkan débẹ̀. Níbo làdúgbò yìí?
Máa jẹ́ kẹ́ mọ àdúgbò tí mo
Ẹ jẹ́ mà. Èmi nìkan kọ́ ni mò ń bọ̀ o. Àwọn ọ̀rẹ́ mi làjọ ń bọ̀. Àwọn ọ̀rẹ́ mi tẹ́ ẹ̀ fojú rí. Wọ́n ń jẹ sége jẹ. Ẹ̀gún yẹn pọ̀, ẹ̀rù kà pọ̀, ẹ̀tẹ̀ bàkọ́ pọ̀. Sọ̀rọ̀ mi ti. Ṣé rí àwọn òkú gan, àwọn náà máa jẹun. Bàbá kan ń bẹ níbẹ̀ o tí a sin bẹ̀ láti bí ọdún 7. Àwọn ọmọ rẹ̀ ọ̀rọ̀ ti ṣe sàrà fún rí.
Tó bá di alẹ́ tó sì táwọn òbí wọn wálé, yóò wá jókòó sórí bẹ́rì, yóò máa lanu. Òun fẹ́ jẹun, òun fẹ́ jẹun. Mọ́ àbí oúnjẹ wo lọ fẹ́ jẹun níwọ̀n ọ̀rọ̀ tí ṣe sàrà fún ẹ̀bà ló wù ú jẹ, ẹ tẹ ẹ̀bà púpọ̀. Ẹ ṣe ìyá mi, ìyá mi oníṣẹ́ alẹ́. Iṣẹ́ alẹ́ ó gbè yìí o. Iṣẹ́ ọ̀sán yìí kò pé èmi tó ṣe alẹ́. Iṣẹ́ alẹ́ ń dáa ju o. Yóò máa dáa fún yìí o. Mi lò n ò ní gbé lọ lébi láti máa mú. Òkú tí ọba ló jẹjẹ àáfò náà mú bẹ́ẹ̀. Inú ò lè bá àdókò lè máa ṣàdúrà fọlúwẹ̀.
Ṣé mo pé tí ló máa jórúkọ mọ̀jàlá ló máa lọ sí lọ́sọ̀.
Tí iná bá ń jó lóko.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Nǹkan wà nù ọgbà tó ń ṣe anyhow, and anybody wey do anyhow must see anyhow. Ẹni kẹ́ fúnra yín brain. I don't care. Ẹ̀ tó bá wù kó wẹ̀ síbi tó bá wù. Ẹ̀ tó bá wù kó rí yín wò. Ìyẹn ọkàn mi. Gbogbo nǹkan tó máa disturb owó tèmi mi ò fẹ́. Mi ò ní fẹ́ kọ́tara yín mú mi o. Ẹ bá gbàgbọ́ fún mi. Risk. Ẹ fúnra yín brain. Àzọ́ máa gbà. I don't consult oracle. Jẹ́ kó máa yé mi pé sọ̀nà mobile níjà. Guys, fúnra yín brain. Ẹ rántí ìjọ tí wà. Àwọn obìnrin ò lówó. Ẹ ṣe wọ bẹ́ẹ̀? Bá lọ fọ́ fóbìnrin kankan lásán, bá lọ mú lásán. Ayọ̀ òun fúnra yín brain.
Hello, àǹtí mi. Màá, wọ́n ti ní orúkọ mi o. Lórí ohun àkọsẹ́ kan. Bẹ́ẹ̀ ni.
Ṣé Rónkẹ́, ṣóòótọ́ ni nǹkan tí mo gbọ́?
Òótọ́ ni o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìmọ̀ kò yé mi náà.
Ìwọ ọmọ ìṣòdẹ ṣọ́ọ̀pù ó ṣe runs.
Èmi runs.
Because tó bá ṣe runs, ó definitely ó máa affect ẹ.
Mi ṣe runs.
Ẹ mọ́ra mi.
Of course, àjọ ń gbé ní the same hall ni.
Ẹ ò Ọlọ́run nípa gbogbo wa lẹ́kùn.
Àmín.
Ní alẹ́ àná nígbà tí mo ń ṣe àdúrà lọ́wọ́, nínú istiara tí mo ṣe tí mo wá rí ni wípé àwọn ọmọ ilé arábìnrin kan nínú ọgbà wa tó ń lo ẹ̀mí òkùnkùn. Ó ń lo ẹ̀mí òkùnkùn yìí débi wípé àìmọye ọmọ tó yẹ kí ìyá ẹ̀ jèrè ẹ̀ tó ti kú. Ikú tó dẹ̀ ń pọ̀jù bẹ́ẹ̀ nínú òwe ló ń pa fún ni o. Àmọ́ mi ò wá ní tàn yín, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọgbà wa yìí, àdúrà náà la máa fi yanjú ẹ̀. Because irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ. Àmọ́ súrà kan wá wà tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Suratul Fil. Nígbà tí àwọn ìjọ ilé irin tán náà fẹ́ lọ wó Káàbà, Ọlọ́run ní irọ́, agbára tèmi ojú ti yín lọ. Tá a bá ti fẹ́ ké, a máa tẹ́ wa báyìí ni. Tí a bá ti wá débi wàhálà sálà lè ń tọ́lá ní àbàbílà, á wá yí padà sí ẹ̀yìn ọwọ́. Tá a bá ti wá ké tán, á máa fi lulẹ̀ gbìn gbà gbìn. Ó dájú pé a ti borí ọ̀tá wa nìyẹn. Ó yẹ jẹ́ àtẹ́wọ́ wa. Bismillahir Rahmanir Rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil. Wa arsala alayhim tayran ababila tarmihim bi ijarati min sijil. Fajalahu ka'asfin ma'kuli. Ilẹ̀.
Eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wa wo ìbòjì.
Hello, màmí. Gbogbo nǹkan tí mo sọ fún yìnyín kò mà sí rọ́ńbẹ́. Tuntun mà ní kò yé mi mọ́ o. Láti yẹ wà kò tiẹ̀ yé mi, mi tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́. Ẹ bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Ah, màmí, kò yé mi o, mi tiẹ̀ understand o, kò yé mi rárá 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 ni. Ẹ màmí, mi lè parọ́ fún yín. Ok ma. Ẹ màá wálé, màá wálé. Mo parọ́ fún yín, bẹ́ẹ̀ ni mà. Mi ì parọ́, màmí. Bẹ́ẹ̀ ni, mi ì parọ́ mà.
Good afternoon.
Afternoon.
Ẹjọ́, ṣé ètùtù wà náà sọ?
Who wà bẹ́ẹ̀? Who wà bẹ́ẹ̀?
Eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wa wo ìbòjì o.
Ẹ dúró. A máa ń pọ̀rọ̀ ẹ̀ lówó ńlá nínú. Arábìnrin tó kọjá lọ sí. Mo gbọ́ kan conversation pẹ̀lú èèyàn kan tó ń complain pé Tálí pé kò yé òun. Láti yẹ wá títí dìsẹ̀ kò yé.
Dáadáa. Àrùn tó ń ṣogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Nǹkan tó ń ṣẹlẹ̀ sárábìnrin ló ń ṣẹlẹ̀ sí mi náà. Because kò yé mi náà fúnra mi. Kò yé mi mọ́. Bí mo ṣe ń kà á tó kò yé mi. Bó ṣe ń kọ́ mi kò yé mi. But come to think of it, tí mo bá ń kọ́ fún jù, ó máa ń yé. Tí mo bá ń ṣe fún un, ó máa ń pass. But tí mo bá ń kọ́ fúnra mi, kò kí ń yé mi. Tí n bá dẹ̀ ń ṣe fúnra mi, mi kì í pass. But still náà kò tí ì yé mi. But mo wà sure kó máa yé mi very soon. That I'm very sure of. Ó máa yé mi very soon.
See the girl what the feel and she dey give me fever. Anytime when she tell me say she know the feel fun. See the quick rape people that they call me infant. I'ma come and feel like baby why you know the feel fun. This one no be malaria, typhoid or fever. This one not the figure, you know she say it better. Every weekend you cat out for them all chata. Mo ti gbàgbé sẹ́mi tí bàtà sọ̀tà lọ jẹ́ta.
Ikú tó ń pa ojú báyìí, òwe ló kúkú fi ń pa fún.
Meaning?
Ṣebí ọ̀rọ̀ sickness ṣe mí lóore ni. Ṣe mí lóore di ẹni tí ò lè tàpá, tí ò lè gbẹ́sẹ̀. The saddest thing ń sìn ni pé ṣe mí lóore tó bá sùn, òkú ló máa rí. Tó bá rìn, òkú. Tó bá ń jí, òkú. Tí wọ́n gan tó bá ṣe mistake jókòó tí ṣe mí lóore, ó máa sọ ẹ́ dókòó ló máa rí.
Ẹ ṣe mí lóore yẹn, ṣé ara ẹ̀ tí ìyá náà ni?
Tára ṣe mí lóore bá yá, ṣé ò ní gbọ́nù campus ni? Ṣé ò wá kàwé ni? Wọ́n gbọ́n fẹ́ràn ò ní brain. Ṣé mi lóore ara ẹ̀ ò yá? Ó sì sick and everybody knows that.
Náà ṣe àánú yẹ̀ tẹ̀ ló ṣe mí jù because woman yẹn struggle gan-an. Àánú ṣe mí.
Àánú mọ́mì, bàbá mi ṣe mi lóore, ṣe mi lóore fúnra ẹ̀ ò ṣàánú rẹ̀, kò ṣàánú àwọn òbí tó bí.
Èmi tójú òṣù ọwọ́ làwọn kẹ́ ẹ. Mo ti dé bí mo ṣe máa ń dé o. Mo wá dúpẹ́ ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé 300 level ni mo wà báyìí. Faculty of Science and Technology ni mo wà. Mo sì ń dúpẹ́ pé mò ń gun mọ́tò àsìkò. Mò ń rówó ná. Mò ń rówó ṣayé. Alùkùtù pọ̀wú, alùlù gbàjá, òkú kan ìrọ́wọ́ dífá, ẹyẹ díẹ̀ ìrọ́wọ́ dìmọ́ra, oró kan ń tọ́ka, ànàmú ni tọ̀. Bẹ́ẹ̀ ni.
Ògo ni fún ọmọ, ògo ni fún ọlọ́rẹ̀ mímọ́, ó ti wà láti kọ́ ṣe, ó bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọkọ rẹ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kàn, Olùrẹ́bí, Olùrẹ́bí, Olùrẹ́bí ní bàbá bàbá wa, Olùrẹ́bí, Láti mọ èèwọ̀ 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 àìtó onílé yìí ṣe mí pẹ̀lẹ́ mọ́dé o. Ẹgbọ́n wà wọlé lẹ́nu mi o. Jẹ́síjẹ́sí ilẹ̀ wí ẹ̀wí ti málágẹ̀rẹ̀. Ẹ̀bá wí ti málágẹ̀rẹ̀ ẹjọ́ wọn bá jàre. Adébáwí ìlọjà tí lọ rèé kọ̀lẹ̀kùn ọ̀la. Ìkẹ́kẹ́ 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 tí lọ rèé kọ̀lẹ̀kùn ọ̀la. Ìdẹ̀lẹ̀ ìdẹ̀lẹ̀ èyí tí lọ rèé kọ̀lẹ̀kùn ọ̀la ooo. Ìgbọ̀gbọ̀ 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 ẹ̀sìn tí kọ̀lẹ̀kùn ọ̀la yìí.
Ẹ tó kú kò kú. Mo pa agbára ẹ̀mí àwọn àká, ẹ̀mí àwọn òkú nínú ayé ṣe lóore, ó yẹ àwọn.
Ah! Yeah! Yeah! Ah! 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 Ojú mi, ojú mi o, òrèrè ojú ti wí ni ti wí ni, òrèrè ojú ti wí ni ti wí ni. Nígbà tó tún sunkún àyà, òrèrè ojú ló ṣe lọ́gbọ́n ojú, nǹkan ojú bá mọ́lẹ̀ kedere. Ojú mi, ẹ̀ là o, ah! Ayé o, ayé àwọn ọmọ yẹ, àgbàlagbà pààkì, ah! Ah! Ẹ̀, mo ní ìyá, báyọ̀ ní o, ah! Ah! Gbogbo ìsinmi lẹ́ni títí rìn kẹ́lẹ̀ tí ò rí lẹ́nu. Ẹ̀yin ló mọ̀lẹ́ o.
Àwọn àká, ẹ̀mí àwọn òkùnkùn nínú ayé ṣe lóore, ó yẹ àwọn. Ohun tí mo gbọ́ ni wípé àṣà mi ò ti já títí tí mo fi ń wò ó, mo ní wọ́n ti fọ́ agbára òkùnkùn nínú ayé rẹ̀, mo ní wọ́n ti tọ̀ ọ́ lẹ̀ sí ẹ pariwo hallelujah. Nítorí pé Ọlọ́run sọ fún ẹ pariwo hallelujah. Ọba àgbàlá ẹ pariwo hallelujah. Nítorí pé Ọlọ́run àṣọ ẹ bẹ̀rẹ̀ láàyè ó yẹ pariwo hallelujah.
Àáfà. Ọtí mo ra wá kọ́. Director of mo pẹ̀lú fóònù pé pàdé mi níbi ọ́fíìsì tó kó bá mi gbé laptop.
Sórí lílọ tí mo lọ, mo lọ campus, mo fẹ́ lọ fún lecture.
Mo bọ̀ sọ gbéwèé dání. Kí ló fẹ́ ká mẹ́tò mọ̀? Lọ gbé gíráfù mi jàre.
Mo wá mọ̀ nǹkan tó máa ṣe fún mi. Bá mi ṣí so that wàá lè
Ṣóòṣù kí n gbé ẹ lọ bọ̀. Mo dé ọ́fíìsì tó máa fà gbé ẹ lọ́lé. Lọ gbé gíráfù mi jàre.
Ó ṣàlàyé kó máa lágbára. Agbára lọ. Ó ti yẹ ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ kò ṣe.
Ẹjọ́ ẹ̀kọ́ mo ṣe mistake tí mo mú ẹ̀wọ̀n náà ni. Àní mo fi ẹlẹ́ tó ṣe yamayama ń bẹ̀ tó ń fẹ́ẹ̀lì tó mọ̀ wò tó ń ṣe na we dey confide, na we dey confide, you go just meet am, no be your fault.
Tó lè mú ní fẹsẹ̀ kọ́ ni. Ẹ wá wo ohun táyé fi pilẹ̀ àti jẹ́ èèyàn. Àṣírí ìbẹ̀rẹ̀ o. Àìrónú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí ní mẹ́ta ṣe ronú jinlẹ̀ ní mẹ́ta ró bí ó fẹ́ ṣe fún ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dá. Èmi nìkan ni ẹ̀dá máa jẹ́ ìbòjì o. Ara mi o, ewé oko ló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ. Èrò ẹ̀ bá ọ̀nà nínú àgbàdo tó gbó. Ọlọ́run ló lè mọ àwọn tó ń ṣe bí ayé. Àtọ̀rọ̀ tọ̀la ṣe bẹ́ẹ̀ ń bí wọn.
Kí ni sọ? Musa ọ̀làdà òrè ìjà.
Mo ṣe lọ́fíìsì, mo lè bẹ̀rẹ̀ báyìí, mo kí o kí n bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi o.
Àfi kínú
Eyín ni.
Ọba àyàndà.
Rẹ o, wèrè ni. Ẹ wo, ó dé yín débi bẹ́ẹ̀ ni.
Wèrè lójú ọjẹ, wèrè kí ọjẹ dọ̀tún.
Kọ́ mi.
Tí mo sì sọ fún àbí mo kìlọ̀ fún ọ nípa wèrè yìí ni. Onílé yìí dà, akẹ́sọ̀rọ̀, alàsọ̀rọ̀, olódò àmọ̀, Olódùn àmọ̀, olódùn àmọ̀, ẹ̀yin lọ́mọ nájà. Nígbà tọ́jà bá tún tán, mo fẹ́ kẹ́ ẹ sáré tètètètètètè wá. Mo fẹ́ kẹ́ ẹ wá gbóhùn ẹnu mi. Orí ìyàbọ̀ orí. Ọyẹ́ mú ọyẹ́ ọ̀sára ìrísẹ̀ ìrì òsẹ́mọ̀ẹ̀mọ̀ ìlókè akọ àparò ló gbé lórí sansansan ńlọdífá fún ọlọ́fin ajíwìnkún níjọ́ tí láyé rẹ̀ ó dáa. Olódùn wo ló ń bá wáyé? Ó ní èjì ògbè ni torí èjì ń mọ̀gbè ó ní mi ò gbẹ̀ta. Wo Dọ̀tun, ẹ jẹ́ wọn kọjá, wọ́n mọ̀ mí láàrin yìí, jẹ́ wọn kọjá sí n ò tí ì ṣe nǹkan mi lọ́sàn-án gan táyà rẹ̀ ọjà ni wọ́n máa lé bí oṣù bí ẹni mowó fèyún lẹ̀, èmi ni wọ́n bá sọ̀rọ̀ ẹ bá lè wá. Wo sórí ọgbọ́n tó ń wò yìí, nígbà tó gbé wa là bí ló gbé àbí ó ti dọ́pọ́n ọ̀la, ọpọ́n ọ̀la ló ń wò yìí torí ìgbà tí mo gbé dóríta kan níbi tí gúnugún tí gbé ti ń fọwọ́ gbé ẹbọ. Nígbà tí mo gbé kú òǹbẹ, mo gbé dóríta kejì níbi tí àkàlà títí yọjú òkú, mo gbé kú òǹbẹ, mo wá gbé lọ gbùngbùn àárín méjì ayé òun ọ̀run. O gbọ́ wo gbà lọ́wọ́ mi, àbáyà rẹ̀ ń jáde. Ó tiẹ̀ gbóhùn, èmi rò pé o gbófèé. Agbede méjì ayé àti ọ̀run nu níbi tí ọmọ ti ń kú tíya rẹ̀ ti ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Yóò mọ̀ jó tí ọmọ yọ dàgẹ́nẹ́ yòdò ni òṣì ọmọ jó gidi. Ńgbà náà mi kò tẹ́jú méjì ògbìn dáadáa. Àárín gbùngbùn inú bojì ló ti mọ̀ lu ọpọ́n yìí. Kì í ṣe sẹ́mẹ́ǹtì o. Àkìlà á fi sẹ́mẹ́ǹtì sẹ́nu kátẹ́ kínní. Èyí ò lè ṣiṣẹ́ ń bẹ̀ o. Inú bojì ló gbé lọ wàá wò. Ọba débẹ̀ ńbẹ̀ ló ti mọ̀ ọ̀sà tí ó sì mọ̀ jẹ́. Ó mọ̀ pé àwọn òkú kan bẹ tí wọ́n ń bẹnu ayé ìkó tó di pé wọ́n kú tí wọn ò rógo wọn lò. Bí wọ́n bá ti lọ rèé sáṣẹ́ yìí ń bẹ, ògo táwọn ò rí lò nú ayé òun ni wọ́n padà mọ́ lò. Ọ̀gbọ́n àbọ̀dáhùn ọgbọ́ ọ̀sùn mọ́sùn ọ léwu o.
Mi ò mọ̀, mi ò rántí mọ́. Kí ni ẹ lè bá mi fi sí kí n tó gbé lọ sọ́sibítù?
Gbogbo tó gbé fi kí ni wọ́n fi sí? Ó sáré wọlé sẹ́mi ń wo wèrè ní ìní àbí ń wo ṣàlàyé fún ọ ní. Ìwọ lọ jẹ́ mọ́ pariwo. Ìwọ ti gbàgbé pé iwájú òde la wà. Wọ́n lọ gbàtọ̀ já wọlé bí wèrè tèmi mọ́ ni.
Ẹ dúró, kí ni ẹ máa bá mi fi sí kí n tó lọ sọ́sibítù?
Wèrè ń gbélé yín ò lè mọ́mọ́. Ìwọ lajúlẹ̀ wèrè kí ọjọ́ tí mo sì ṣàlàyé fún ọ. Orin wo là á kọ sí gbẹ̀du yìí o? Orin wo là á kọ sí gbẹ̀du yìí o? Ẹ kódà ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà tí ó sì gbọdọ̀ ju wákàtí 7 lọ. Wákàtí 7 ọlọ́rẹ̀ wá àwòdì. Ọmọ àwòdì àṣà wọn ń pè bẹ́ẹ̀ o. Àwòdì tí ń ra bàbà bàbà ń gbà tọrọ ọmọ ẹdìyẹ ní òpópónà ńlá tọkọ̀ ń lọ tọkọ̀ ń bọ̀ tó lóun ó gbẹ̀dìyẹ ń báyìí tí mọ́tò sì pa ni wọ́n bá gbé àwòdì lọ́mọ gbé bọ̀. Ọ lè rí àwòdì ní àsánù.
Ẹ ọ ìyẹn simple. Tí mo máa dé pàjá màá rí.
Ní ìpàjá àti bòrò pàjá kan náà lọ́ọ́ ti rí ẹ lọ́ọ́ rí wá wá.
Ẹ màá rí màá fáwọn boys ló máa tún máa mi àrí ìyẹn oṣù bíi.
Àwọn bọ́ìsì ni wọ́n lọ rè mú àwòdì tí ọ̀pọ̀
Wọ́n á rí ẹyẹ kò fún mi kankan tó wọ́n fi ṣojú lè lọ kí tó lọ máa lọ.
tí ó lò sẹ́mi mọ̀ pé ọjà wọlé bí wèrè burúkú báyìí, sẹ́mi ní nǹkan wèrè, sẹ́mi ń wo wèrè láàrin ni èmi ò ní nǹkan tá a lè ṣe mọ́ sọ fún ọ̀hún. Ṣe kíá o, bí o bá ń ṣe irú iṣẹ́ òsì tó ń ṣe iná ọmọ pé èèyàn máa ń wọ̀ tún wò sínú ibojì ni. Olórí ibu, olórí ibu, olórí ibu ń wò títí wèrè sì fi gé jẹ́nu ibojì. Béèyàn bá ń ṣe irú iṣẹ́ tí ń ṣe òun, àbẹ́yàn bá lọ rè mú nǹkan kan nínú ibojì, òun náà máa wọ̀ tún torí pé bí òkú ọ̀bá yọ sí èèwọ̀ tí a sọ lórí iṣẹ́ yìí ọmọ fi nídàn kiri báyìí ni. Ó yẹ ọwà wèrè wà bùjẹ tán ní wàá ń sáré bọ̀ ní kémi ọ̀wá yọ oró wèrè orí rẹ̀ burú. Bí ọba múra tí ò múra dáadáa nígbà tó bá ya wèrè tán èèyàn mẹ́rin ó tún ya wèrè náà ràn wọ́n. Torí mo sọ fún tẹ́lẹ̀ àwífúnni kó tó dá ní àgbàjà káàdì ní wèrè náà méjì wèrè bojì àwọn ṣe wèrè lásán sáré ìbúyàn jẹ. Èmi ẹwọ lọ́jọ́ mo wí bẹ́ẹ̀ àwò lọ́jọ́ àwò lólùpẹ̀nà èmi gangan ní fáwọn olókun àbíká wọlé sí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì sẹ́nu pẹ̀lú ohun tí ìmọ̀ràn tó rè dá. Ó sì wá sáré wọlé, bàbá o bàbá o, mo rò pé nítorí kówó dé ni lórí.
Èmi nìkan ni kó máa dá. Èmi nìkan ni ẹ̀dá máa jẹ́ ìbòjú o. Ara mi o, ewé oko ló mọ ohun tá a fẹ́ fẹ́ ń sọ.
Tọ́lá ṣe bẹ́ẹ̀ ń bí wọn. Tẹ́ bá rí wọn kẹsà fún wọn ni ojú ó ṣe fi mọ̀ wá dá inú láyé wa òwe àṣírí ni ibojì o àwọn kan wọ́n ni o.
Wọ́n dà rẹ̀ wọ́n ní dọ́là ẹ̀rọ bẹ̀ tó parí cemetery.
Yeah. Yes. Yeah. Oh, you want the shawarma guy? Mo máa ń ta shawarma lọ mi. Nice. Báwo ni market? Ṣáájú wa.
Ọ̀gá, ọ̀gá ìpínlẹ̀ ti ya wèrè o, arrest him.
Mẹ́ta ṣe mẹ́ta ronú jinlẹ̀. Mẹ́ta ṣe bí mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dá. Ṣé wọ́n nìkan ni ayé wa máa jó ibojì o? Ẹ̀dá ayé gbogbo kò sáṣegbé o. Ohun tó bá lọ ń padà bọ̀ o. Ṣé bẹ́ẹ̀ ń rí ìgbẹ̀yìn? Ìgbẹ̀yìn ní kárò nígbà gbogbo. Èyí ká má padà tí ká bá mọ̀ bẹ́ẹ̀. Èèyàn wọ́n ju Ferrari lọ. Èèyàn wọ́n ju Benz lọ. Kò séènìyàn mọ́ o. Kẹ́kíyèsí.
Ẹ̀yin lè wá bọ̀ ọmọ yahoo tuntun bí àbí?
Àbọ̀ àkàbọ̀ wá yìí rí nígbà tí bí èsè kàǹtì èwo làbọ̀ máa kó abọ́ wá yìí.
Bàbá kíkọ ẹ̀ kálọ́ bá sọ̀rọ̀ bọ́.
Àwọn ọmọ tẹ́ ẹni mọ̀ ń hábọ̀ yìí tí mò ń gbà sí àyè, wọ́n máa gbé láptọ̀pù wá àyè, wọ́n máa wá kàwé àyè ni. Wọn ò ṣe láburú rí láyé wọn. Wọ́n ní ìwé táwọn bá kà lábẹ́ igi ní bẹ̀rẹ̀ grand àyè máa wọ agbárí àwọn jùwé inú iléèwé lọ.
One of them have been arrested already. And one is at large again.
Àṣírí tú, mo dáràn, mo gbé ẹwọ ẹ̀yin òkú, ẹ má jẹ́ wọn mú mi lọ báyìí torí Ọlọ́run. Ẹ má jẹ́ ọ̀rọ̀ mi ó dàbí Ìjẹ̀ṣà tó tẹ̀ kó tó rè sẹ́wọ̀n lẹ́sà àti ẹ tó wá fún tírọ́fì mu ilé lọ́mọ lọ ẹ̀fúra ẹ dákun.
So you are under arrest.
Hello. Ibo ni wọ́n bá wà? Ṣé ìwọ ò tí ì gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Pé princess yẹn ó ti ya wèrè. Èmi ti kúrò ní campus. Bẹ́ẹ̀ni, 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 wọ́n lọ sí ìgbà. Wọ́n ní òtí ẹ̀kàwé mọ́. Ojú mo kà sí lónìí. Bọ̀ náà bóyá mo lè rí sùkúl mi ta. Gbogbo nǹkan tí ní kójú mi tó ẹ̀mí ò lè dúró kójú mi o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àní mò ń lọ sẹ́ẹ̀ ọ̀dẹ̀ sọ pé ìwọ ń kọ́. Ṣé mi lè fi máa sọ bó ṣe fẹ́ rìnrìn ayé ẹ̀? Ó ń dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ wo bí orí gbé ẹ dé o, à ó mọ̀ pé o lè dé láyé. Ẹ wo bí orí gbé ẹ̀yìn ibi tó fi gbé wèrè dé.
Ọ̀rẹ́,
Ẹ kò sígbà tí ò ní wálẹ̀. Ṣé ayé eléyìí olórí ikú ni? Ó yẹ kó ní sùúrù, kò ní sùúrù. Òun nìkan agun Range Rover, òun nìkan agun fẹ́ńsà, tóun nìkan ló wà ní sùúrù ni. Ṣé àwọn kí ni gbogbo nǹkan tí ìbá fẹ́ ó yẹ kí èèyàn ní sùúrù. Ẹni ò fẹ́ ní sùúrù ni. Wàá gbọ́ o, bó ṣe ń salẹ̀ káàkiri yìí, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Tó bá kò ní bẹ̀rẹ̀ lọ Àbújá.
Confirm, confirm.
Bá ti tó bá kò mí báyìí báyìí, ó bẹ̀rẹ̀ sí ní lọ sí Cape Fad ni.
Ọ̀rẹ́, má dẹ̀ sọ mí mọ́, ṣé ìtò sọ yẹn àrò ti rọ̀ mọ́.
Ọ̀rẹ́ mi báyọ̀ sí mi.
Àrò ó ti máa jẹ́ nìyẹn.
Ó ti máa rí nìyẹn. Ẹ̀rù sáyé bàdá.
Ká lọ sílé ẹ̀já rẹ̀.
Eléyìí burúkú. Ẹ̀wọ̀n bí orí. Ìjà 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 ìjà.
Tí wọn náà fẹ́ bá ya wèrè ní.
Ọ̀gá òwèrè méjì. A lè súnmọ́ wèrè, ẹ wo pátá wèrè.
Ewéko ló mọ ohun táfẹ́fẹ́ ń sọ.
Ẹ wo pátá ẹ̀ ṣe rí.
Èrò ẹ̀bá ọ̀nà ló máa gbàdo tó gbó.
Alágàdá, ó ti ṣalágàdá, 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 ṣalágàdá.
Ọlọ́run ló lè mọ àwọn tó ń ṣe bí sáyé. Wọ́n kò tọ̀la ṣe bẹ́ẹ̀ ń rí wọn. Ẹ bá wọn kẹsà fún wọn ní ojú ó ṣe fi mọ̀ wá dá inú láyé wa òwe àṣírí ni ibojì o. Àwọn kan wọ́n ní o.
Tó bá Ọlọ́run mo dúpẹ́ o.
Àìrónú jinlẹ̀.
Ṣé ẹ rí paramọ́ yín ti yá ń sìn?
Mm.
Ẹ mọ̀ pé with God all things are possible.
Very, very possible.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi náà gbà Ọlọ́run ó bẹ lókè. God is a God.
Ẹ wò mami, ṣe rí darling tí tó jàre, àsìkò tá a wà yín sìn àsìkò dùnú ni, you understand? So mami, èmi àti Ṣèmi lè rí máa fọ́n sí gbòòrò lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo nǹkan ti change, Ọlọ́run ti ṣe ń sìn, èmi náà ti ń bá àwọn olówó rìn. Òní yìí olónìí òní wedding BK. Mo dẹ̀ máa débẹ̀ ní àtàbúrò mi torí pé pàṣẹ ló máa play. Báwa sí ló máa play. Tó jẹ́ kò sáyè fún dọ́lì mọ́ Alábí ni.
Alábí.
Màmí àbẹ́yìn náà máa kúkú wọ ọkọ̀ bá ṣe.
Ibojì o, ibojì o, ibojì o. Oya àìrónú jinlẹ̀ ní mẹ́ta ṣe bí. Àìrónú jinlẹ̀ ní mẹ́ta ró bí mo fẹ́ ṣohun ẹgbẹ́ ṣe. Èmi nìkan ni kó máa dà fún inú ẹ̀dá máa jìn òyìnbójì o. Aráyé wọn kọ̀ọ̀kan tó máa dà wọ́n kọ́ ń sáré eré àsápajúdé nítorí ohun tó máa tán ayé wá wo ìbòjì o. Eré àṣàjù ó lè mú ní fẹsẹ̀ kọ́ ni ẹ wá wo ohun táyé fi pilẹ̀ àti jẹ́ èèyàn